Tótó ayé o, ayé tótó, ayé àkámọ́ra, ayé àkámọ́ra. Bẹ́ẹ̀ bá dàgbọ́n ẹ mọ́ ta mí. Ayé bẹ́ẹ̀ bá dòdò ẹ mọ́ gbé mi lọ. Àní bẹ́ẹ̀ bá dàgbọ́n ẹ mọ́ ta mí. Mo ní ayé bẹ́ẹ̀ bá dòdò ẹ mọ́ gbé mi lọ. Torí n kò lẹ́ni. Ibi mo lúgọ sí apá ọ̀tún Elédùmarè ni. Òun lálábọ̀ mi, wọn lẹ́ni kankan. Mo ní ààyè àkámọ́ra. Ààyè àkámọ́ra. Ààyè o, ààyè tótó. Ààyè àkámọ́ra. Mo róhun tó kọjá agbára mi. Ó dórí àgbàkodò, ó jẹ́ mi lọ, n ò lè dàgbé. Ìṣòro tí ó borí mi n ò fẹ́. Àdánwò tí ó já mi kulẹ̀ mi ò fẹ́ bá mi ò jọ̀wọ́. Gbogbo àdàbà tí kò lè fò, ayé ló tún wọn dá. Gbogbo àdàbà tí kò lè fò, ayé ló tún wọn dá. Gbogbo àdàbà tí kò bá dòdò ẹ má gbé mi lọ, torí n kò lẹ́nìkan. N kò níyà, n ò fẹ́ dégbò ẹ̀yìn. Ẹni ò
Adéọlá, orí aṣọ kíkà yìí náà ló ṣì wà.
Mami, mo ti ṣe tán, mo ṣe tán.
Ṣé o mọ nǹkan àjọ wíwá yìí ni?
Mo ti ṣe tán.
Ọjọ́ ti lọ, kó má lọ falẹ́rìn.
Time ṣì wà dáadáa. Ẹ ṣé mà.
Ṣe kíá, ṣe kíá ọkọ mi.
Yes ma.
Agbára Ọlọ́run, ayọ̀ ló máa dán.
Àmín.
Wàá rójú rere Ọlọ́run, wàá rí téèyàn lágbára Ọlọ́run.
Àmín ma. Àmín.
Ọ̀nà á là fún ẹ.
Àmín.
Sórí Babájídé tó ń lọ bá náà, àlàáfíà ló máa bóun náà.
Àmín Olúwa.
Ọ̀nà tó ti là fóun náà kò wà ní dí lágbára Ọlọ́run.
Àmín mà.
Oore ńlá ni Jídé ṣe fún mi o.
In fact,
Ẹni tó bá fi ọ̀nà àti jẹ hàn yàn, oore ńlá gbáà ló ṣe.
bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ọlọ́run bá mi ṣoore ńlá fóun náà.
Àmín mà.
Bó ṣe léyìí fún mi, Ọlọ́run àmúnú náà dùn lágbára Ọlọ́run.
Àmín o, àmín Olúwa.
Ó yá, ṣe kíá, ṣe kíá, ṣe kíá.
Yes ma.
Ọkọ mi, láì tí kò ń lé ẹ báyìí, àyùn ẹ ti ń yún mí.
Mọ́mí, ṣe ká má parọ́, èmi gan ti miss yín already.
Lóòótọ́,
Àtẹ̀yìn àti gbogbo àwọn àbúrò mi pátápátá, gbogbo yín mo ti miss sílẹ̀ báyìí báyìí.
kò ṣeé má lọ ni.
Bọ̀dá mi, shirt tí mo ní kẹ́ fún mi, ẹ tútù dì mẹ́rù ni ẹ fún mi mọ́ ni.
Má bínú Kẹ́hìndé. Lóòótọ́ mi sọ fún ẹ pé màá fún ẹ ní ṣẹ́ẹ̀tì yẹn, but iṣẹ́ ọ́fíìsì lélẹ̀. Àwọn aṣọ tí mo ṣì lè máa wọ̀ lọ sọ́fíìsì díẹ̀díẹ̀ nìyẹn. Ìwọ máa rí, mo promise pé lágbára Ọlọ́run tó bá ti sanwó fún mi, owó àkọ́kọ́ tó bá kọ́kọ́ san fún mi báyìí wípé mo kọ́kọ́ gbowó oṣù báyìí, màá lọ change wardrobe mi, so màá send shirt yẹn sí ẹ padà. Ṣé ti gbọ́? Má bínú.
Mọ́mọ́ tí ẹ dá lóhùn jàre, èmi ò mọ kéèyàn láwojúmọ́. Ṣọ́kùnrin ni ẹ ni àbí obìnrin ṣe ń béèrè iṣẹ́ ti ọkùnrin? Ó fẹ́ máa wọṣọ ọkùnrin ni.
Mummy, mo like shirt yẹn.
Mọ́mí, mọ́mí, gbogbo ẹ ti change sí yìí o. Ayé ìsìn ti yàtọ̀ sí ayé àtijọ́, kò sí táwọn èèyàn ń wọ̀. Àwọn ọkùnrin gan ti fẹ́ máa wọṣọ obìnrin sí.
Ti dá ló ti gbá báyìí, ó ti lóhùn ara mi fún ẹ. Ó yá, ó yá, ó yá, tètè wá máa lọ, tètè wá máa lọ.
Ẹ ṣé gan. Yes ma.
Ọlọ́run bá mi ṣọ́ ẹ láyọ̀ àtàlàáfíà ló máa dọ̀hùn, àgúnlẹ̀ láyọ̀.
Àmín, àmín mà.
Àbó bá dẹ̀ ṣe ń dọ̀hùn báyìí, kò jẹ́ ká mọ̀ pàtí pò ti dọ̀hùn.
Kò sí problem. Kò sí problem. Ẹ ṣé gan ma.
Ọkọ̀ ayọ̀ ló máa wọ̀, ó kárí ọkọ mi.
Yes ma. Yes ma.
Ó yá, ó yá, bá gbé mọ́tò àbí?
Ẹ dà ma. Mo mi màmí sí gan mọ́ mi.
Èmi gan ti olówó orí mi.
Ẹ ma. Yes ma.
Ó káre, ó dáa o, aṣọ yín o, àgúnlẹ̀ ayọ̀ o.
Okay ma. Ó dàbọ̀ ma. Àmín ma. Àmín ma.
Wọ́n ní sáré pè mí lórí ẹ lágbára Ọlọ́run.
Ẹ kúlé mọ́mì. Ẹ ra ma.
Kí ló dé o tún padà ní?
Ẹ mo sáré padà.
Kí ló ṣẹlẹ̀?
N kò sí láburú, mo gbàgbé CV mi. Mo ní kí sáré padà wálé wa. Mọ́tò kan tẹ̀ ti ṣí pàpà kí n tó rántí. Mo sáré ní kọjá mi lẹ̀ ni tí wọ́n fi ń bà tí wọ́n lọ.
Ládùúrú bó ṣe di ẹrù tó.
Ẹ wò,
Ó ṣe ẹrù tó yẹ kó tún gbàgbé ni.
inú ló ti dùn jù. Ẹ̀yin lẹ ń sọ báyìí látijọ́ yìí tí mo jàjà rí kan.
Inú mi dùn ni.
Wo wọlé kó lọ mú tó máa mú kó tètè máa lọ jàre.
Yes ma. Bóyá ká lè sọ pé mo tún fọgbọ́n mí sí yín ni mo tún fi style wálé báyà.
Ó jẹ́ tètè lọ mú nǹkan tó máa mú kó máa bá tiẹ̀ lọ.
Ó dáhùn.
Ẹrù tó wá gbé lọ́jà.
Ẹ wà ní gáràjì, ṣe mọ̀ pé mo yí bọ́ọ̀lù yẹn, mo kàn ní kí ẹ kọ́ bá mi gbà sọ́wọ́ sókè mi sáré wá mú nǹkan tí mo fẹ́ ra mú ni.
Ó dẹ̀ ṣe o.
Kò sí ní tó máa ṣe, ó safe, ó safe.
Ó yá, ó yá, ó yá, tètè lọ mú tó fẹ́ mú.
Bóyá ká ṣàṣọ pé mo tún mí sí yín náà ni mo fi style wálé báyìí.
Kúkú lọ mú tó máa mú kó tètè máa lọ jàre. Ọmọ pé Jídé ga ti máa retí ẹ̀. Ọlọ́pàá. Ṣé o sì?
Accident kan ló ṣẹlẹ̀ l'express lẹ́fà táwọn gbogbo àwọn tí so bá ṣe ń ṣe investigation wa lọ la rí àdírẹ́sì Adéọlá ní ká trace àwọn ilé ẹ̀ wá bẹ́ẹ̀ ni.
Èmi ò ní Adéọlá. Adéọlá ẹ̀ accident. Kò yé mi o. Kò yé mi. Ń tẹ̀sán ò yé mi.
Well, gbogbo wọn ti kú ni a fi ní káwá fi tó ẹ̀yìn ẹbí ẹ̀ ṣe díẹ̀ nísìn kí wọ́n kálukú máa kí wọn.
Ah, òkú bí báwo? Kẹ́hìndé. Kò yé mi náà, wọ́n ní accident ṣẹlẹ̀ lẹ́xpress. Ẹ wọ́n wá rádírẹ́sì láfa Adéọlá ẹ náà fi wá bí. Mo dẹ̀ ń jẹ́ kó yé wọn pé Adéọlá wọlé nìsí àbí kò bẹ́ẹ̀ ní ti rúùmù yẹn. Wọlé kí ni? Adéọlá tó wọlé nìsí tó ló ń gbàgbé sí i. Kò tẹ̀ tí ìfẹ́ yé mi báyìí. Àwọn ọlọ́pàá dé o. Wọ́n ní accident kan ṣẹlẹ̀ lẹ́xpress. Ẹ àwọn wá rí àdírẹ́sì ilé Díọlá làwọn wá Díọlá wá. Díọlá dẹ̀ wà nílé, ó wọlé ní.
Mọ́mí, ọ̀rọ̀ yìí ti jọra wọn o. Nǹkan tó ṣe post sí mọ́tò tó ṣẹlẹ̀ accident sí same part tẹ́gbọ́n mi ti wọ mọ́tò ni o. Òun ni mo ní kí wá sọ fún yín o.
Yẹ.
Gbogbo tọ́lọ́pàá mọ́tò ẹ̀ lọ kú o.
Mo kọ́ náà ti sọ̀rọ̀ ọkú jàre.
Òun ni mo ní kí wá sọ fún yín o.
Díọlá, Díọlá wà nílé. Díọlá. Adéọlá o. Mo ti dáná o.
Bẹ́ẹ̀ lọ́wọ́ ọ̀rọ̀ kún ilé àgbà wọn rí.
Ẹ mú mi lọ́bẹ̀ o.
Irú mẹ́ta ló bẹ láyé.
Ẹ mú mi lọ́bẹ̀ o. Díọlá! Díọlá o.
Ṣùgbọ́n irú kí lèyí? Irú kí lèyí o? Èmọ̀ rẹ̀.
Gbé síta. Ṣé fẹ́ ṣe wọlé ṣe ẹ̀rí kóbìnrin ni wọ́n ni? Àwọn ọdẹ máa ọdún kíní, kí ló ṣẹlẹ̀ tó rànjú koko?
Ẹ jẹ́ bá a bá sọ̀rọ̀ náà.
Ẹ lẹ́nu tiẹ̀, ṣọ́ ò gbọ́ nǹkan tábúrò ẹ̀ ń sọ fábúrò mi ni? Ṣọ́gbọ́n nǹkan tó sọ, ṣọ́gbọ́n nǹkan tó sọ ni wọ́n sọ kí n bẹ́ẹ̀ bá sọ̀rọ̀ lórí pé bàbá yín wọ́n jẹ wọlé ẹ̀rọ wọlé san. Ẹ jọ kò fọ́ ni, ṣé káwa lanu sátẹ́gùn ni? Ẹ wàá bẹ́ẹ̀ mi kí bábúrò mi sọ̀rọ̀.
Kí ni tiẹ̀ ní gan-an? Ẹ̀dẹ̀ ń pariwo kí ẹ ṣe iṣẹ́ ìrí gbogbo ọ̀rọ̀ àdúgbò wọn máa gbọ́n ni. Àìdẹ̀ṣọ́ra yín di down crier. Ẹ ṣe lọ gbé kíní kẹ́ máa pariwo kiri. Ṣé iná lẹ́ni ilé ni àjogúnlé tó lóun ò ní kú mọ́? Ẹ jogún ẹ̀kọ́ ni.
Ṣó parọ́ mọ́ yín ni? Kò parọ́ mọ́ yín náà. Ṣé ẹ̀jogún ilé ni? Kẹ́ tó máa ranjú koko, nǹkan tó jẹ́ kó rí ipa náà nìyẹn, kẹ́ tó ṣojú dúdú bí abo nàkì.
Èmi pa lórí Ok, tí wọ́n ṣe orí dídì bíi sàrí òkú, no problem. Sórí wọ́n tiẹ̀ kò lè dùn mí fún ẹ. Ó ti yẹ èmi àti bàbá yẹn lájọ lọ́rọ̀ pẹ̀lú gbèsè owó tẹ́ jẹ yẹn. Má bẹ̀ mí o. Ah, ó ti da bẹ́ẹ̀, ó ti da bẹ́ẹ̀ o. Ó ti da bẹ́ẹ̀ lórí tàbí tàbá dé yìí. Àwa jogúnlé. Bàbá tí yín ló kọ́lé yàbí ìyá yín ló kọ́lé yìí tó sọ pé àwa jogúnlé.
Akeem.
Ó tiẹ̀ da bẹ́ẹ̀, ẹ má kí mú mi o.
Kí ló dé?
Ẹ má kí mú mi, nǹkan tó dé nìyẹn. Ọmọ yín lanu gbàgà lẹ́yìn tẹ́ jẹ́ wọlé yí pé àwa jogúnlé lẹ́nu títí ẹ̀. Ṣé bàtà àbúrò mi, ṣé káwọn ọmọ tí wọ́n lanu sátẹ́gùn ni?
Ok, mo ti débẹ̀, mo ti débẹ̀.
Ah, wá better life ló fún mi.
Ẹ̀yin owó yín nìyẹn.
Ah, ah, better life nígbà láti bẹ̀rù.
Ẹ ṣe sọ fún mi tẹ́lẹ̀ ni.
Ah, ṣé ń gbà wá sọ fún ọ tẹ́lẹ̀ lọ gbé better life lé mi lọ́wọ́. Èèyàn rádaràda ọ̀ jẹ̀bi.
Má bínú, má bínú torí Ọlọ́run, má bínú, má bínú,
Mọ́mí kò parọ́ mọ́ wọn.
Láwọn lọ sọ.
má bínú torí Ọlọ́run, má bínú.
Ah!
Wọ́n mo bẹ̀ ẹ́ ni, mo bẹ̀ ẹ́ ni, ṣáà ṣe sùúrù fún wa. Ṣòro owó tá a jẹ ìyá máa san, a máa san. Èyí tó wá kẹ́rù wa dà síta yìí ò dáa.
Ah!
Ó dẹ̀ ṣe bẹ́ẹ̀ nípa àmọ́ra rí ẹ́ ṣàṣẹ̀ṣẹ̀ wá dénú ilé yìí ni. Jọ̀ọ́ torí Ọlọ́run, mo bẹ̀ ẹ́ ni, mo
Ẹ
Hello, Daddy.
bẹ̀ ẹ́ ni, mo bẹ̀ ẹ́ ni.
ẹ ẹ wò.
Hello, Rẹ̀mílẹ́kún, kí ló ṣẹlẹ̀?
Akeem ti dé o, wọ́n dẹ̀ ti ń pariwo látàárọ̀.
Ẹ dẹ̀ mọ̀ pé mo ní respect gan o.
In fact, wọ́n ti da gbogbo ẹrù síta.
Tó yẹ pé mo ti sílẹ̀ tipẹ́tipẹ́, á ti dàbí bàá irú gan o.
Gbogbo ará àdúgbò ti.
Ẹ mọ̀ pé mo ní respect o.
Má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀.
Ó ti yé yín. Owó yẹn bóyá máa jẹ́ gbígbà, èyí náà wò náà.
Ṣé ẹ mo ní ẹ wá wà? Ṣé ilé náà ní ẹ wà? Ó dáa, ó dáa, mò ń bọ̀. Ah! Ìwọ Ọlọ́run, irú kílè yìí tún ní ìsìn báyìí. Mo sá sọ fún wọn, mo ní pẹ̀lú ògo Ọlọ́run nígbà tó sùn ọba yìí tí ọba yìí dá méjì màá rówó wọn fún wọn. Dákun ẹ̀gbọ́n mi, mo fọlọ́run Olódùmarè bẹ̀ ọ́, mo forí mi bẹ̀ ọ́, mo fọlá alálẹ̀ ilẹ̀ mo fi bẹ̀ ọ́, dákun ṣàánú mi, ṣàánú mi torí Ọlọ́run, ṣàánú mi. Ẹ dákun, mo fọlọ́run bẹ̀ ẹ mọ̀ pé èmi náà ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀.
Ṣé torí ẹ̀yin ò kí ń ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀ àti máa ń fún yín níyẹn lẹ́ṣẹ̀ wá sọ fáwọn ọmọ yín gbàtà délé pé kọ́ máa bú èmi àtẹ̀gbọ́n mi tó ń sọ pé àwọn kan jogún lé, àwọn kan lọ́kọ́ lé?
Ah!
Ṣé ẹ̀yin lẹ sọ̀tọ̀ fún wọn pé àjogún lé àbí?
Ah! Wọ́n wí bá ń sin.
Ẹ̀ nà.
Ah! Tèmi ni ẹ wò, ẹ dákun, tèmi ni ẹ wò.
Ẹ wò bàbá, bàbá, ẹ jẹ́ kí n sòótọ́ ọ̀rọ̀ kan fún yín. Ẹ̀yin náà wò ṣé nǹkan tẹ́ ń ṣe yẹn dáa ni? Nígbà tẹ́ jẹ wá lówó ilé ọdún kan àtòṣù kan, 13 months. Ẹ̀yin náà wò, ṣé ká lanu sátẹ́gùn ni? Ẹ jọ̀ọ́ ẹ sọ fún mi.
Ẹ ní lanu sátẹ́gùn, ẹ dákun.
Àwa náà wò pé sọmọ ní ó lọ tírín fún yín, ó yẹ kí n ti wá lé yín jáde nílé tipẹ́tipẹ́. Bó torí pé sọmọ ní tó lọ tírín fún yín, òun náà ló jẹ́ kí n consider yín. Ṣé ó ti yé yín sìn?
Ẹ ṣé, ẹ ṣé, ẹ dákun.
So ẹ wò bàbá, but ẹ kàn wò, can you imagine nígbà tẹ láwọn ọmọ gìlọ̀tọ̀ gìlọ̀tọ̀ tó bá yẹn, tó yẹ pé àwọn lẹ́ẹ̀kọ́ tó máa mú wá fún yín kẹ́ máa fi jẹ, kẹ́ máa fi mú, kẹ́ máa ṣe nǹkan tó wù yín. Owó ilé tá à ń béèrè lọ́wọ́ yín yẹn, àwọn lẹ́ẹ̀kọ́ máa san.
Bẹ́ẹ̀ ni.
Ọwọ́ wà ń bẹ̀ yẹn, gìlọ̀tọ̀ wọn, wọn ṣiṣẹ́, wọn ṣàbọ̀, wọn ṣe nǹkan kan. Ẹ̀yin lè tún bọ́ wọn, ẹ̀yin lè kàn òró náà. Ẹ wò bàbá, nǹkan tí mo lè ṣe fún yín tó jẹ́ help tí mo lè ṣe fún yín, mi lè fún yín ju ọ̀sẹ̀ kan lọ.
Ah!
Lẹ́yìn ọ̀sẹ̀ kan yẹn, ẹ wò, anything can happen. Kóòtù tó bá wù yín kẹ́ lọ. Mo ti try to ọdún kan àtoṣù kan, 13 months.
Ẹ dákun, ẹ jẹ́ ó di ọjọ́ 15 oṣù tí ń bọ̀, ẹ dákun, ẹ dákun.
Ẹ so káwa lanu sátẹ́gùn àbí?
Irọ́, kò rí bẹ́ẹ̀.
Ká lanu sátẹ́gùn.
Ẹ wò, ẹ dákun, ẹ wo mí sí. Ẹ dákun, ẹ wo ọjọ́ 15 oṣù tí ń bọ̀, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ dákun.
Gbòjọ ní sọ́nù léjáde. Ẹ ọdún 15 sí ni kẹ́ fi sí. Ẹ máa jẹ́ kó ẹ kúrò níjà.
Ìyá àbèjì, kò sí bí mo ṣe bẹ́ Akíìmù tó, mo dọ̀bálẹ̀ fún dánwò. Dákun, wò mí sè. Ó lóun ò ní nǹkan kan tó ń ṣe o ju pé òun fún wa ní ọ̀sẹ̀ kan. Mo ní ọ̀sẹ̀ kan. Èmi tiẹ̀ sì ń bẹ̀ pé kó fún wa títí di ọjọ́ 15 oṣù tí ń bọ̀. N tí n bá tún rí, tí n bá sáré káàkiri, tí n bá tún rí, màá wá kó fún wa.
Bàbá Ìbejì, ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ kan péré.
Ló fún wa ká fi kú ònú ilé yìí. Ah, mo máa dáràn o.
O tún bẹ̀rẹ̀, o tún bẹ̀rẹ̀. Ìyá àbèjì, kí ló ọ̀ràn àtọ̀ ọ̀dá ní ìsè ṣé orí gbogbo inú ọ̀rọ̀ rẹ tí ọ̀rọ̀ rẹ máa sú mi sínú? Kí ló ọ̀ràn àtọ̀ ọ̀dá ní ìsè?
Àgbàdẹ lórí ọ̀sẹ̀ kan péré ló fún wa ká fi jáde, ṣẹ́ẹ̀sì kọ́ lílé ìbáyẹ̀ sí. Bó la ti fẹ́ rówó tá a fẹ́ fi gbalé àbí a fẹ́ fi bẹ̀? Èyí ló máa bèjì ẹ̀sìn rẹ̀.
Ẹ ti ẹ̀dúná ẹ̀dúná. Èmi kì í sọ̀rọ̀ ohun àtàbúrò rẹ̀. Ẹ gbọ́, ta ni ta la fi sẹ́rán tí ń lọ pìtàn fún pé ó jogún lé ni? Ẹ ta nínú yín, ta ló ń bu bẹ́ẹ̀?
Daddy mi àti Kẹ́ni ni.
Ìwọ àti Kẹ́ni.
Daddy, ó tọrọ lè ní ká má sọ òun. Nígbà tó dẹ̀ fẹ́ gbẹ̀mí yìí lórí ilé tó jogún.
Ẹgbẹ́ bá fẹ́ gbẹ̀mí mi sẹ́mi tiẹ̀ wọ́n fẹ́ gbà ni.
Ẹ tó logún gan-an ṣó ṣe tó yẹ nígbà tó wà láyé ni.
Ah, dadi, òótọ́ nìkan tí Táíwò ń sọ o. Ajogúnlé tó ń òun ní kú mọ́ tó wá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí yín bẹ́ẹ̀, ṣó ti gbàgbé ibi tí bàbá tiẹ̀ wà ni?
Ajogún ilé tó lóun ọ̀fẹ́ kú mọ́, mélòó lèmi kọ́? Ilé mélòó lèmi kọ́? Ọ̀dà ó tiẹ̀ wá dáa. Ọ̀yá, gbogbo yín ẹ pera yín jọ, ẹ sáwó jọ, ní tẹ́ ẹ bá rí kí n lọ kó fún yín lé.
Daddy, ẹ má bá àwọn ilé ìlànà ọwọ́ tí wọ́n kọ́ ló kàn báyìí. Báwo la ṣe fẹ́ sọ̀tà ara wa kúrò nínú wàhálà yìí? Kò ní dá nínú àdúgbò tó bá rí i pé wọ́n dẹrù wá síta. Àbí kí la fẹ́ ṣe mú mi?
Bàbá àbèjì, nǹkan tó sọ sí mi lọ́kàn.
Sáwò.
Ẹ mú wò bóyá ká pa kìtì mọ́lẹ̀, ká lọ bá Bọ́ládé. Iyekíye tó bá rí fún wa, bó jẹ́ a máa fi bẹ àwọn ọmọ onílé nìkan jẹ́ àṣìwà ń bí. Bó bá dẹ̀ jẹ́ sí la máa lọ fi gbálé kékeré kan káríbi kóra wa sí. Àbí báwo?
Ìyá àbèjì, ìyá àbèjì.
Mo ń dáhùn.
Ẹni ọba lójúlójú tì.
Bí báwo?
Ká tún lọ bá Bọ́ládé pẹ̀lú gbogbo tí ń ṣe fún wa, ká tún wá lọ bá, ká tún sọ pé a tún dé o. Bójú ọba ti ẹ̀yìn ojú ti èmi. Ọ̀dà, mo fẹ́ sọ kínní kan fún ọ, àná mi lọ́mọ̀jẹ̀ kì í tún wá ṣe pé bàbá ìyàwó tàbí ìyá ìyàwó mi. Ẹ wò jìnnà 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 sí mi, kí n tún wá lọ bá pé ẹ dákun, amọ̀ tó dé, wọ́n ti fẹ́ lé akó lé. Ẹni ọba lójú lójú tí o.
Ẹ wo bàbá àbèjì, bọ́rọ̀ bá ti dé bá ẹ̀dá, ó ń gbà bẹ́ẹ̀ náà ni. Kò sí tá a lè ṣe. Àríbi fún ẹ̀ta bá sùn tì náà lájà ń palù. Bẹ́ẹ̀ ń bá mọ̀ pé ẹ lè tẹ̀lé mi, èmi á lọ o. Àbí ńgbà tí wọ́n ní ká má jẹun ọ̀tá ẹni tọ́rẹ̀ ẹni kọ̀ tí ò gbómi kaná yìí nǹkan. Á lọ bá bàbá fún ẹbí nílẹ̀.
Ṣé bó ṣe tún máa sunkún lọ wù? Ṣé bó ṣe máa tún sunkún lọ wù?
Mummy, ó yá, ẹ jẹ́.
Ẹ wò ó daddy, ẹ jẹ́ ká gbọ́ràn sí mummy lẹ́nu. Ẹ jẹ́ ká lọ bá Uncle Bọ́ládé o. Èmi nígbàgbọ́ wípé àtúnṣe máa wà.
Mo ń gbọ́ yín mà. Ok, kò sí wàhálà, màá get back sí yín mà. Ẹ má sunkún, màá get back sí yín.
Baby.
Oh, babe.
Ah, how are you?
I'm fine.
Ah, but kí ló tó dọ̀ báyìí?
Mọ́mì ni wọ́n pè mí tán sọ nǹkan kan fún mi ẹ̀sìn.
My mom? Kí ló sọ pé ó ṣẹlẹ̀?
No, mo mean pé àbúrò dáàdì mi, sister mi.
Oh, okay. Ah, but ṣé kò sí problem?
Wọ́n ṣàlàyé nǹkan kan fún mi nípa ọ̀rọ̀ ilé wọn ni. Wọ́n ní wọ́n ti láwọn kúrò nílé báyìí, kò dẹ̀ síbi tí àwọn fẹ́ lọ. Èmi náà dẹ̀ ni mo promise wọn pé anything tó bá ti ṣẹlẹ̀, kí wọ́n máa pè mí pa máa wá nǹkan ṣe sí. Èmi kẹ̀dẹ̀rẹ̀ ní owó pọ̀ lọ́wọ́ mi lásìkò yìí báyìí.
Mo mọ̀ lóòótọ́ pé kò sí much lọ́wọ́ ẹ lọ́wọ́ ẹ, but kí ni ìwọ rò pa lè ṣe fún wọn?
Tí n bá ní mo ro anything rọ ni mo ń pa. In fact, irú ìṣòro tó ń dojú kan wọ́n yìí ìgẹ́ta síbi kí ọlọ́mọ ẹ̀ka rí nǹkan tó máa lè jágbára wa lọ.
Àmì o, kí ni gbogbo ilé báyìí? Aṣáà ni máa wò wọ́n ràn. Ok, mo dẹ̀ ro kankan tó bá ní mind.
Okay.
Mo wò pé bí a kò pè wọ́n, kó jẹ́ kó yé wọn pé kó wá manage lọ́dọ̀ wa, kó wá farapamọ́ sọ́dọ̀ wa fúngbà díẹ̀ tó fi máa rówó tó máa lọ fi gbalẹ̀ tiwọn.
Baby, ṣé o rò nǹkan tó ń sọ yìí dáadáa ṣá? Sister mi ni mo ń sọ o.
Mo mọ̀.
Àwọn ọkọ wọn, ajá ò mà ní lọ kó fi kólókó lọ́rùn ẹ̀ sílẹ̀ pẹ̀lú àwọn ọmọ wọn bó ṣe pọ̀ tó yẹn nínú bíi.
I know.
Báwo la fẹ́ manage?
Oh baby, I'm a manage. Ojú.
Tí ẹni mò ń rò ó.
Oh, mo mọ̀ pé tèmi náà ló ń rò, but ojú ló ń rojú ṣàánú.
Ah.
Má worry, tó ẹ pé tèmi ni, èmi máa wà okay pẹ̀lú wọn. Má worry, ṣùgbọ́n please.
Okay, thank you so much for your understanding.
Cheer up. Yẹ ká darling. Kí ló ti wá rí jẹ?
Ṣé gan? Mi tẹ̀ tí jẹ́ anything tí wọ́n ṣe dé, mo kàn jókòó mọ́ wọn bọ̀.
Ah, okay, jẹ́ kí n get a drink, kí ni prepare oúnjẹ.
All right, darling.
Ṣùgbọ́n, all right, babe.
Thank you so much.
Yeah, baby.
So,
2,500.
ní ibẹ̀ yẹn síbí.
Ẹ kó di wọ́n ni.
Kò sí ọ̀la. Ọ̀yá, ẹ̀yẹ kẹ́rù wọlé ní.
Ok. Ẹ kó lẹ́yìn.
Mo tẹ̀ fẹ́ béèrè wíwá wa sínú ilé, ṣé ìyàwó ẹ̀ máa sìn?
Àǹtí mi, má dára yín láàmú, òun gan ló ní gbogbo plan yìí. Òun ló ní kí n jẹ́ kẹ́ máa bọ̀ lọ́dọ̀ mi.
Lóòótọ́?
Of course.
Torí ọ̀rọ̀ obìnrin lèmi, obìnrin lèmi náà o.
Mo understand àǹtí mi, kò sí wàhálà kankan ṣẹ́gbọ́.
Ẹ̀ẹ́, Ọlọ́run máa bá mi dúpẹ́ lọ́wọ́ ẹ o.
Bẹ́ẹ̀ ni. Àmín, àmín Ọlọ́run ọba.
Á bá mi bò láṣìírí. Àṣírí tọ́lọ́run á dẹ̀ bá mi bò nínú ilé yìí, léyìí táwa gbẹ́sẹ̀ wọnú ilé náà ló máa bò.
Àmín, àmín Ọlọ́run.
Torí á fi inú ẹ̀ ṣoyún báyìí. Á fẹ̀yìn ẹ̀gbọ́n ọmọ màá wá máa bá yín kẹ́ mọ̀ báyìí lọ́tùn lósì, lọ́kùnrin lóbìnrin, lágbára Ọlọ́run.
Ìyẹn ló kù àǹtí mi. Lágbára, lágbára Ọlọ́run.
Ọlọ́run bá mi bò yín.
Àǹtí mi. Ah, Daddy, mo understand bí ẹ ṣe ń feel. Àmọ́ máa rọ̀ yín pé kí ẹ má ronú jìnnà, kí ẹ kàn gbà pé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí àkọsílẹ̀ Ọlọ́run ọba ni. Bí ọ̀rọ̀ tí ẹ̀yin àgbàlagbà máa fi ń bọ̀ wá, wípé tí ẹ̀dá bá jí láàárọ̀ kùtùkùtù tí gbogbo nǹkan bá ń lọ déédéé, tí ò tẹ̀ sí kọsẹ̀ rárá, ẹni ó léwu. So mo fẹ́ kẹ́ gbà pé Ọlọ́run mọ̀ sí gbogbo ètò ń ṣẹlẹ̀. Mi ò dẹ̀ fẹ́ kẹ́ rí mi bí àná yín. As a matter of fact, mo fẹ́ kẹ́ rí mi bí first son yín. Torí tẹ́ bá rántí pé ẹ̀yin lẹ bí mi, ẹ ní rò pé àkílẹ̀ wá ṣe lọ́dọ̀ mi. Ẹ jọ̀ọ́ sà.
Ẹ ìyá àbèjì, ẹ dà fún ọ. Ẹ yóò dà fún ọ, yóò dà fún ọ. Nǹkan ò ní sí ọ. Ìwọ ló mọ̀ bẹ́ẹ̀. Ìwọ ló mọ̀ bẹ́ẹ̀. Ẹ bó ṣe wá mọ̀ bẹ́ẹ̀ náà, ọ̀rọ̀ rẹ ò ní dojúrú.
Àmín, àmín,
Àlọ́ àbọ̀ rẹ ọmọ dáa. Pẹ̀lú ògo Ọlọ́run, ìyàwó rẹ ò finú soyún, yóò fẹ̀yìn gbọ́mọ pọ̀n.
àmín Ọlọ́run ọba.
Á bá ẹ gbọ́mọ jó nínú ilé yìí. Á bá ẹ gbọ́mọ jó.
Àmín, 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 àmín.
Á bá ẹ gbọ́mọ yọ̀. Ẹ o ṣé, mo dúpẹ́. Mo dúpẹ́ o, mo dúpẹ́ o, mo mọ̀ lóore o.
Kọ́tọ́pẹ́, kọ́tọ́pẹ́, kọ́tọ́pẹ́ sà. So ẹ̀yin àbúrò mi. Mo fẹ́ kí ẹ jẹ́ ká jọ ní lọ́kàn pé ẹ̀yin náà ò ní jókòó lásán o. A máa ń láti wá nǹkan kan tí ẹ lè máa fi pawọ́dà, torí àwọn àgbàlagbà jẹ́ kó yé wa pé ọwọ́ tó bá dilẹ̀, òun lè ṣe máa ń yá lò.
Máa ń yá lọ yẹn. Darling, èmi ti ẹ̀rù kankan.
Yeah, baby. Okay.
Bóyá bíi sister Rẹ̀mí tí wọ́n bá ní mind o. Èmi wò pé kí wọ́n lọ máa ṣiṣẹ́ ní bá ẹ̀gbọ́n mi Gbọ́láhàn. From there, wọ́n máa rówó díẹ̀díẹ̀, wọ́n máa fi tọ́jú family.
Oh,
Ìyẹn tẹ́ ẹ̀ bá mind o.
that's a very good idea.
Mo máa ṣe mà, mọ́mì, mo máa ṣe ṣe gan ma, ṣe gan.
Ah, it's okay. Ah, yọ.
Thank you very much, ma. Ẹ ṣé ma. Ẹ ṣé ma, thank you. Ẹ ṣé.
Aunty Arike, thank you so much, ma'am.
O ṣé o, mo dúpẹ́ o, o ṣé o.
Má wà lára ẹ̀ jàre, kó tó pẹ́. So, àǹtí mi àti ẹ̀yin àbúrò mi, daddy, ẹ̀bẹ̀ kan ṣo tèmi fẹ́ bẹ̀ yín lélẹ̀. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ọba, ẹ feel free o.
Ẹ má rí bíi pé ilé àjòjì lẹ wà, ẹ gbà pé inú ilé yín lẹ wà. Ẹ ṣe bó bá ṣe wù yín.
Inú ilé yín lẹ wà, ẹ má tiẹ̀ gbà pé ẹ wà nínú ilé yín, ẹ feel free bó ṣe wù yín. Ṣẹ́ gbọ́.
Ṣé o ti gbọ́?
Ẹ̀gbọ́n mi, kí lè tó bá yín ṣe jẹ fẹ́ jẹ? Ẹ̀bà.
Kókà.
Èmi ló ń ké sí i.
Àbí wọ́n kọ́ ni mò ń wò yìí?
Mo yàtọ̀ kókà tó mọ̀ náà ló ń wò.
Ṣé pé ẹ̀mí tó lè rí ẹ̀mí?
Ah ah, kí ló dé nígbà tí ìṣe pé a ti kú? N tó bá mú wa tá a sì fi wà lórí èèpẹ̀, ó di dandan ká tún pàdé ara wa. Bẹ́ẹ̀ ni.
Báwo ló ṣe wá sọ̀rọ̀ àná di bá mi kò ju mo tó mọ́?
Ah, kò rí bẹ́ẹ̀ o, kò rí bẹ́ẹ̀. Mo fẹ́ kó o understand pé mo wá ẹ wá ẹ. N tó ṣẹlẹ̀ ní north ńgbà ẹ̀ ló fà tá a fi ríra.
Ṣùgbọ́n n tó ti bàjẹ́ lọ́wọ́ mi ti pọ̀ jù.
Ẹ̀ẹ́n
Wo ọmọ mi ọkùnrin jọ́sí, ọmọ yẹn ṣaláìsí.
ẹ̀ẹ́ oh,
Ọmọ yẹn ṣaláìsí.
sorry, sorry, sorry.
Rabarabarabarabarabara rẹ̀ náà là ń bá káàkiri tí mo fi dẹ́ntì ń gọ̀kadà.
Ẹ̀ẹ́n.
Bí mo ṣe wà ìwọ̀n nílé lórí. N tó tiẹ̀ sún mi tí mo fi ń gọ̀kadà. Èmi ni àwọn ọmọ mi ni àtìyàwó mi, ilé àna mi là ń sùn. Ibẹ̀ là ń gbé.
Sórí, àwọn Yorùbá máa ń sọ wípé ayé ti dáadé. Tèmi ẹ̀ ń fojú kanra náà. À ń gọ̀kadà ni. Àtiwọ́ àtìyàwó àtọmọ ilé àná lè ń gbé. Ó ti di àfihàn tẹ̀gbọ́n fi sọ.
Irọ́ ni.
I am telling you the truth.
Kókà.
Ṣó mọ̀ wípé then oní shares tó yẹ kí o gbà nígbà yẹn tí a fi ríra mọ́.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Tó bá jẹ́ pé o gba shares yẹn gbà yẹn, látìgbà yẹn di sìn, o mọ nǹkan tó ti máa bí. Sórí àti shares yẹn o, àti nǹkan tó máa bí látìgbà yẹn títí di sìn, gbogbo ẹni máa fún ẹ. Bẹ́ẹ̀ ni mo sọ.
Ṣé lóòótọ́?
Bó ṣe rí nìyẹn.
Kókà.
Òun kì í ṣe èèyàn bẹ́ẹ̀. Mi ì lè ṣé o mọ̀ wípé kò sáwàdà níbi tó nírúgbàgbé ń jó ṣẹ̀kẹ̀rẹ̀. Tó bá ti ń pa náà, bẹ́ẹ̀ ni ó máa sọ tọrọ sápò. Mi ì lè disappoint ẹ. Sórí n tí màá fẹ́ ká ṣe rèé. Káàdì mi ni tó bá di Monday, jẹ́ ká pàdé lọ́fíìsì. All necessary things tó bá yẹ ká ṣe, máa ṣe fún ẹ.
Kókà.
You see, omi lèmi kíá fún ni o, ni mo ṣe bá omi tí mo ní kan fún wa, mi mọ tí o máa need tó máa mu. Mu nǹkan bó bá ṣe wù ẹ́. I am telling you.
Bí mo ṣe wà yìí, n ò lè mu ọtí kankan.
Kí ló dé?
Bí n lè mu omi gan, ọtí tí ń pa mí. A mọ̀ pé láti fún mi ní káàdì pé kí n wá bá ọ ní ọ́fíìsì, ọtí tí ń pa mí.
Ó ti yó. Ṣé kò ti yó?
Bí kílẹ̀ Monday ò ti mọ́ báyìí.
No, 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 no. Kò sí ní tá a fẹ́ ṣe fúnra wa. Ìwọ náà kì í ṣe èèyàn bẹ́ẹ̀. O kì í ṣe èèyàn bẹ́ẹ̀. So by Monday, jẹ́ ká múra wa lọ́fíìsì.
Torí náà lẹ ṣe ń jẹ́ Olúwa. Nítorí náà.
Torí náà lẹ ṣe ń jẹ́
Olúwa. A lè ṣe, ẹ lè wí, ẹ lè wí, ẹ lè ṣe. Torí náà lẹ ṣe ń jẹ́ Olúwa.
Lẹ́ẹ̀kan sí i.
Torí náà lẹ ṣe ń jẹ́ Olúwa. Nítorí náà, torí náà lẹ ṣe ń jẹ́ Olúwa. Bàbá, ẹ lè ṣe, ẹ lè wí, ẹ lè wí, ẹ lè ṣe.
Torí náà lẹ ṣe ń jẹ́ Olúwa.
Jésù Olúwa wa.
Àmín.
Ọlọ́run á dúpẹ́ o, àmọ́ ọpẹ́ wa wá, Olúwa gba ọpẹ́ wa o, Ọlọ́run gba ìyìn wa o.
Ọpẹ́ ni, ọpẹ́ ni.
Ẹ̀yin ọmọdé yìí, ṣe pé mo máa ń sọ fún yín pé èrè àdúrà wà.
Bẹ́ẹ̀ ni.
Ah, ó lè pẹ́ o, ṣùgbọ́n ó máa wáyé ṣáà ni. Èrè àdúrà tá à ń gbà òun ló wáyé ìgbà yìí o. Tí ọ̀rẹ́ bàbá yín tó fi wá lọ́kàn balẹ̀ pé òun máa mú wa kúrò nínú ìṣẹ́ àtòṣì tá a wà yìí.
Ó ti mú akú òní.
Ṣé lóòótọ́?
Ó ti mú akú ò.
Àdúpẹ́, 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 Ọlọ́run á gbọ́pẹ́ wa.
Ẹ ara tá a máa wí nù. Tí ẹ rí béèyàn bá ń gbàdúrà, tí àdúrà bá gbà tán, nípa aládùúrà gan ẹ̀ka mọ́.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Sípa wá fẹ́ káyìí mọ́ báyìí.
Kò ká o, dádì.
Ẹ ṣe rí ibi tí ń ti bẹ̀rẹ̀ rí. Ẹ táyé kẹ́yìn.
Come on, stop playing, stop playing, stop playing.
Ẹ̀yin méjèèjì, lẹ́kọ̀ọ́ yín tí ẹ fẹ́ ṣe, ẹ lọ sí ẹ̀kọ́ àlẹ́ lórí.
Thank you, sir.
Ẹ má mọ̀ jẹ́ra yín mọ́lẹ̀.
Thank you, sir.
Ẹ̀yin tí ẹ wà ní yunifásitì tẹ́lẹ̀, láti sìn lọ ẹ bẹ̀rẹ̀ padà ní pẹrẹu. Ní pẹrẹu.
Ìyá rẹ ẹ dákẹ́, ẹ wo, ẹ dákẹ́ náà, ẹ dákẹ́ náà jàre, ariwo wọn ti pọ̀ jù.
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Bíṣu ẹni bá ta àfọwọ́bù jẹ ni, ẹ jẹ́ àṣẹ sùúrù náà.
Ẹ ẹ ẹ o
Ẹ bàbá àbèjì, bàbá àbèjì, mi ìbá ní kéde ká ṣe sùúrù kówó ìtì ẹ̀dọ́wọ́ yín ná, kẹ́ tó máa pín yẹ́lẹyẹ̀lẹ bẹ́ẹ̀ ṣe ń pín yìí.
ní owó tó ti tẹ̀ ń lọ́wọ́ tán.
Mọ́mí, I notice it.
Ẹ wò ó, ẹ wò ó, gbogbo yín ẹ fọkàn balẹ̀, ẹ fọkàn balẹ̀.
Ó ti dà, ó ti gbàgbọ́ gbé.
Ọlọ́run mi ọmọ mọ̀ ṣeun, Ọlọ́run mi ọmọ mọ̀ ṣe o, èmi ọmọ bí ojú rẹ wà, Ọlọ́run mi ọmọ mọ̀ ṣe o.
Ọlọ́run á sìn yín lọ.
Ó dá ìyá àbèjì.
Lágbára Ọlọ́run, ẹ bójú rere rẹ̀ pàdé.
Àmín, àmín,
Àdéhùn tó ṣe fún yín ò ní yí padà lágbára Ọlọ́run.
àmín.
Bàbá àbèjì, ẹ wá máa rọra lójú ọ̀nà.
Ṣé mo á jẹ́ bí ọmọdé ni?
Irọ́, ẹ mọ̀ pé inú ẹni ìdùn ká pa mọ́ra. Inú yín lè dùn jù ní ìsìnkẹ́ mọ́ sáré, mọ́ sáré o. Ẹ dákun.
Ọmọ pé mi sáré gan tẹ́lẹ̀. Èmi sáré.
Ẹ rọra o, ẹ rọra o, ẹ rọra o.
Ọ̀fẹ́. Ọ̀fẹ́ fún.
Ọlọ́run aṣọ yín lọ, ṣọ́ yín bọ̀.
Àmín, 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 àmín.
Ìròyìn ayọ̀ lẹ máa mú wálé lágbára Ọlọ́run. Ẹ ṣeun. Ẹ ti dáhùn. Ẹ mọ̀ pẹ́ o. Kẹ̀dẹ̀ bá ń kí wọn náà o.
Ọ̀hún ni pé ọ̀hún ni pípẹ́ wà o.
Kò ní pẹ́, kò ní pẹ́. Ọlọ́run àti tẹ́lẹ̀ dè yín lọ́hùn.
Àmín, àmín. Ọ̀dà múlẹ̀ lọ́wọ́.
Ó dáa, ó dáa, kò burú. Ẹ rọra o, ẹ rọra o.
Ó jàre.
Jésù Olúwa wa. Ayérayé nínú àwọn ọ̀run, agbé yín ga, ṣe yín lọ́ba. Olúwa gba ọpẹ́ wa. A dúpẹ́ fún ìrìn àjò àwẹ̀ yìí tẹ́ mú wa gúnlẹ̀ láyọ̀ àti àlàáfíà. Olúwa gba ọpẹ́ wa. A dúpẹ́ fún oore ńláǹlà yìí tó wọlé tọ̀ ẹbí yìí wá, èyí tí bàbá wa lọ láti lọ gbà wálé báyìí. A dúpẹ́ torí pé ó tẹ̀ wọ́n lọ́wọ́ láyọ̀ àti àlàáfíà, ó sì wúlò fún ìdílé yìí. Olúwa gba ọpẹ́ wa. Ọlọ́run gba ẹ̀yìn wa. A dúpẹ́ pé ẹ mú wa kúrò nínú ìṣẹ́ àti òṣì yìí nípasẹ̀ oore ńláǹlà tó ń wọlé bọ̀ yìí látọwọ́ bàbá wa. Olúwa gba ọpẹ́ wa. A dúpẹ́ o, a ó yìn yín o, bẹ́ẹ̀ la ó máa gbé yín ga ní gbogbo ìgbà. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ káre, a kú àwẹ̀ o. Ọlọ́run á gbọpẹ́ wa. A ní gbàgbànú àwẹ̀. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Mọ́mí bá tiẹ̀ ṣe ń gbàdúrà, Ọlọ́run kàn fi vision kan mi. Mo rí dádì nínú ilé ńlá, nínú mọ́tò ńlá. Wọ́n wá wọlé báyìí, wọ́n wá pa. Àwa wá bọ́lẹ̀ nínú mọ́tò yẹn.
Akíkà, my brother.
Ṣé mo parọ́ ni? Bí mo ṣe rí yẹn, mọ́mí.
Ó dáa, ó dáa. Èyí tọ́lọ́run fi hàn ẹ́ yẹn náà á wá sí ìmúṣẹ. Bẹ́ẹ̀ ló máa rí.
Àmín, àmín.
Ó yá, ó yá, kó ní kálukú mú un tó máa fi break.
Glory of life.
Okay. Yeah, sorry, what can I give you?
Ilé àti ilé.
Okay. The trophy and the Guinness. Trophy, one Guinness.
Báwo ni ọ̀rọ̀ ti bí?
Ọmọ, kò yé mi o.
Kò pé náà.
Kò pé, ó tiẹ̀ ti sú mi bí mo ṣe wà yìí. Mo máa mọ tí yóò lè ní.
Kí la wá fẹ́ ṣe?
Wo, èmi ò mọ̀ o.
Okay.
Mo ti bímọ mẹ́fà.
Eléyìí ló wà. Kò sí the other one ni. Alright.
Ah,
Kí lẹ ṣe?
Mo tẹ̀ ẹ́.
Ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́.
Eléyìí bàjẹ́ o, accused finger ló nà ṣá.
What is wrong with these people? Bí bó ṣe ń tẹ̀ mí lára ni. Calm down what?
Kí ni? Ah, wọ́n dẹ̀ tẹ̀ ẹ́ nídìí, ó dẹ̀ ń take it personal. Ìgbà tó fẹ́ kán tẹ̀ ẹ́ nídìí, kí ló wá ṣiṣẹ́ ń bà fún? Ó ṣe lọ ṣiṣẹ́ ọ́fíìsì àbí kán máa gbé ẹ̀ travailler?
Ẹ́?
Ẹ̀ kán máa gbé ẹ̀ travailler.
Ah, iṣẹ́ mo wá ṣe, mo wá ṣe òṣì ń bíbá.
Kí ló ṣe tó fúnra àwọn ojú báyìí?
Àwọn guys tí mo lọ serve ní drinks yẹn ló ń fọwọ́ kàn mí anyhow.
Pẹ̀lẹ́ àbúrò mi. Àǹdíwọ́ látòní lọ, tírú àwọn kọ́sọ́mà tí wọ́n pé wọ́n máa ń like irú nǹkan báyìí bá ti wá, ìwọ ni kò máa lọ serve wọn. Ṣùgbọ́n wọn tí mo sọ, má jẹ́ ká àbúrò mi serve wọn mọ́. Ok? Pẹ̀lẹ́, máa lọ ṣiṣẹ́.
All right, sir. Thank you.
Ẹ fọ bẹ́ẹ̀ síbí. Hello? Yeah. Ẹ́ kí ló ṣẹlẹ̀? Daddy! Daddy! Kí ló ṣe? Daddy! Daddy tẹ̀. Kí ló ṣe?
Lájà mo ti rògùn ògùn ògbẹ́rí. Lájà mo ti rọ̀ṣà ọ̀sà ògbẹ́rí. Lọ́jà mo ti rìn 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 mo rà kéré rí. Kójú wa máa rí bí. Kójú wa máa rí bí. Kójú wa máa rí bí o. Èmọ̀ rẹ̀. Bẹ́ẹ̀ lọ́wọ́ Olúgbọ́n, bẹ́ẹ̀ lọ́wọ́ Àrẹ̀sà, bẹ́ẹ̀ lọ́wọ́ ọ̀rọ̀ fún ilé àga wọn á rí wí. Irú mẹ́ta ló bẹ láyé. Èdùmàrè, ṣùgbọ́n irú kí lè yí? Irú kí lè yí o? Èmọ̀ rẹ̀, èmọ̀ rẹ̀, èmọ̀, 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 èmọ̀ rẹ̀, èmọ̀ rẹ̀, Kàmàníyà. Èmọ̀ rẹ̀. Ibi ibi iná bá kú fẹ́rù bójú ni wọ́n ń sọ. Bọ́gẹ̀dẹ̀ bá kú àfọmọ́ rẹ̀ rọ̀.
Táíwò, ìwọ tó jọkùnrin ló yẹ kó tún mára dúró díẹ̀ o. Nígbà tí wọ́n ń sunkún yọ̀bọ̀yọ̀bọ̀ báyìí, kí wàá ló fẹ́ káwọn tó jóbìnrin máa ṣe? Àbí kí la tún fẹ́ pèrò ilé ìwà ìyàwó mi mí? Ìpínlẹ̀ má kàn yà mí lẹ́nu. Bàbá kú à ń wò yẹn lọ́wọ́, ọmọ tó fò ṣánlẹ̀ ó bá lọ.
Ah, mi ò rí irú ẹ̀, mi ò rí irú ẹ̀ rí láyé mi. Bàbá àtọmọ níjọ́ kan ṣoṣo.
Eléyìí kọjá.
Ah!
In fact, eléyìí máa kọjá irú eléyìí tá a fi ń dẹ́rù bọ̀ lọ́rọ̀. Ó tó dẹ́rù bọ̀ lọ́rọ̀.
Ó ti tó, ó ti tó.
Mi ò rírú ẹ̀ rí.
Yé, ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n, ṣé òótọ́ ni?
Mi ò rírú ẹ̀ rí.
Ṣé òótọ́ ni? Ah, kí ni gbogbo eléyìí torí Ọlọ́run?
Òótọ́ ni mo.
Ah, àjálù màlélẹ́ yìí yóò Ọlọ́run Olódùmarè. Ah, ẹ jọ̀ọ́, ọ̀rẹ́ mi náà wà dábàá.
Ah, Wọ́n wà lọ hospital tí wọ́n.
Kí ló tún ṣòun náà? Kí ló lọ ṣe lọ́sípítù?
Ah, ṣọ́ọ̀kì nǹkan tó ṣẹlẹ̀ yẹn ló ṣe wọ́n.
Ṣọ́ọ̀kì tún mú torí Ọlọ́run. Ó yẹ wá mú mi lọ. Ẹ jọ̀ọ́, wá mú mi lọ ìjọ Wednesday.
Ok, mummy, màá mú yín lọ because tẹ́lẹ̀ náà èmi fẹ́ gbé oúnjẹ lọ fún wọn. So bí a ti bá ti lọ sìn, ká jọ lọ bá wọn.
Ìgbà wo sún nìyẹn báyìí? Ìwọ Ọlọ́run máa jọ o. Kí ni gbogbo eléyìí?
Ẹ jókòó mọ́.
Ẹ wo.
Ẹ jókòó.
Kí n tún jókòó. Ìwọ Ọlọ́run máa jọ o.
Ìwọ.
Yes, sir.
Make sure kó bá mi sọ fún mọ́mí ẹ̀.
Okay, sir.
Mr. Williams ló ṣẹ̀ṣẹ̀ pè mí just right now.
Okay, sir. Okay, sir.
Pé a ní meeting ní clubhouse pẹ̀lú àwọn ọ̀rẹ́ wa tá a jọ lọ sí school.
All right, sir. Okay, sir.
Jíṣẹ́ o.
Máa jíṣẹ́.
Jíṣẹ́ o.
Yes, sir. Máa jíṣẹ́. Daddy, ọ̀rẹ́ yín tètè ẹ̀ ní pé ẹ fẹ́ assist ní 3 weeks ago yẹn kọ́.
Ah, o ṣe o believe pé for almost 3 days ago now ni mo ti ń pe aago ẹ̀, not available ló ń sọ. So o ti sú èmi gan, mi ìwà mọ̀ ohun tó ṣẹlẹ̀ sí. Mo dẹ̀ wish láti rí.
Ẹ
It is very much compulsory.
báwo lẹ ẹ pé nọ́mbà wọn kò lọ àbí?
Me, I don't know. Àní mo pe aago rẹ̀, not reachable. And in fact, ká tiẹ̀ wá ní pé aago ẹ̀ sọnù, ṣé complimentary card tí mo fún, ṣé kò lè pè mí kó wo nọ́mbà mi bẹ̀? Bọ́n mo mọ̀ pé bó pẹ́ bóyá ọ̀gọ́ mọ̀ máa padà dìgbàgọ́.
Bọ́tàgbọ́n bá tiẹ̀ wá sọnù, ṣé tó yẹ kí complimentary card náà tún sọnù ni?
That is what I was telling you.
Ó ga ọ́.
Well, ẹ jẹ́ ká ṣáà fi sọ́wọ́ Ọlọ́run.
Ṣé wàhálà? Bẹ́ẹ̀ni.
Mo mọ̀ wípé one day èmi ẹ̀ máa ríra.
Yes, sir.
Gbogbo nǹkan tí mo dẹ̀ plan láti ṣe fún un, máa ṣe fún un.
Yes, sir. Àmín. Olúwa, no problem, sir.
Máa get ẹ̀. O ti understand?
Yes, sir.
Jíṣẹ́ fún mọ́mí ẹ̀ o.
Yes, sir. Màá jíṣẹ́, yes, sir.
O ti gbọ́?
Mo ti gbọ́, màá jíṣẹ́. Ẹ má lọ síbi kankan o, ẹ ṣọ́ pé bẹ́ẹ̀ lẹ́ ń lọ o, ẹ má yàbò mí o.
Nǹkan ṣe. Ṣé ìwọ tó ń bá mọ́mí ẹ̀ jọ wá?
Yes, Dad.
Ẹ get ara yín.
All right, sir. Bye, sir.
Okay, take care o.
Oore ọ̀fẹ́ ṣá ní gbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fèmí pẹ̀lú. Oore ọ̀fẹ́ ṣá ní gbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fèmí pẹ̀lú. Àánú, àánú, fàánú wá mi rí. Àánú ni mo tọrọ lọ́jọ́ ayé mi gbogbo. Bó bá jẹ́ṣẹ̀ ni mo ṣẹ̀, wá foríjì mi.
Madam, madam, ẹ take it easy. Madam, madam, sister, ẹ take it easy, ẹ take it easy, ẹ take it easy.
Tòró níwọ̀n mo pẹlẹṣẹ̀ ó pa bàbá.
Madam, ẹ má yẹ ká àǹtí forí gbá o. Àǹtí,
Ọ̀rọ̀
àǹtí, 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 ẹ take it easy. Ẹ wo bí, ẹ wo bí. Ẹ má bara jẹ́ jù o.
ọ̀fẹ́ ṣá
Ẹ má bara jẹ́ jù o.
Ẹ má. Madam, arábìnrin, arábìnrin, ẹ take it easy. Olúwa fi fún ni, Olúwa gbà. Ìbùkún ni fún orúkọ Olúwa. Ẹ tẹ̀ mọ́ra.
Rẹ̀mílẹ́kún káàbọ̀ o.
Ẹ rí pé mọ́mì náà lọ.
Ó kúrin o. Olúwa Rẹ̀mílẹ́kún.
Mọ́mì, mọ́mì, ẹ tẹ̀ mọ́ra.
Mo fẹ́ kí ni?
Mọ́mì,
Mo fẹ́ kí Rẹ̀mílẹ́kún. Rẹ̀mílẹ́kún tó sọ fún mi pé òun á Rẹ̀mílẹ́kún.
Olúwa rẹ̀,
Kò sọ fún mi pé òun á gbomi jẹ́ lójú mi.
Olúwa rẹ̀ lẹ́kún mà. Mọ́mì,
Olúwa Rẹ̀mílẹ́kún o.
mọ́mì,
Rẹ̀mílẹ́kún o. Ọlọ́run o, kí lẹ ṣe mí gan?
mọ́mì,
Ó jókòó sókè ìfẹ́, ó sì fún gbogbo gbàgbọ́ mi jẹ́ lójú mi.
mọ́mì, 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 ẹ má sọ bẹ́ẹ̀ o.
Olúwa Rẹ̀mílẹ́kún o.
Mọ́mì, ẹ má sọ bẹ́ẹ̀ o. Àfi kẹ́ tẹ̀ mọ́ra o. Àfi kẹ́ tẹ̀ mọ́ra. Olúwa fi fún ni, Olúwa gbà.
Olúwa gbà.
Ìbùkún ni fún orúkọ Olúwa.
Olúwa Rẹ̀mílẹ́kún náà wá sí. Ó orí mi o.
Mọ́mì, mọ́mì, Olúwa rẹ̀ yín lẹ́kún.
Rẹ̀mílẹ́kún.
Ẹ mú mọ́mì wọlé lọ. Ẹ mú wọlé.
Ẹ ṣé o.
Mọ́mì, mọ́mì,
Ọ̀rẹ́ mi jẹ́ máa lọ lé.
Ẹ ṣé o.
madam, ẹ bá mú mọ́mì wọlé. Ẹ mú wọlé. Ẹ mú wọlé. Mọ́mì, Olúwa á dùn yín nínú.
Wọlé. Rẹ̀mí lẹ́kún.
Ọlọ́run á bá mi tù yín nínú.
Rẹ̀mí o. O ṣé o.
Ọ̀rẹ́ mi ní ajá wọlé.
O ṣé o.
Mú mọ́mì wọlé. Ẹ mú wọlé. Ẹ mú wọlé.
O ṣé o.
Ẹ mú wọlé. Ẹ wo bí arábìnrin, arábìnrin, ẹ take it easy. Ẹ take it easy. Ẹ dúró, ẹ wo bí. Arábìnrin, ẹ kú àtẹ̀mọ́ra. Olúwa á dùn yín nínú. Ẹ̀yin ọ̀rẹ́, ẹ kú àdúrótì. Ẹ fi ẹ tẹ̀ mọ́ra. Ẹ tẹ̀ mọ́ra. Ọlọ́run á bá mi tù yín nínú. Ẹni tí ó sunkún kò ṣòkú lóore. Ẹni tó gbẹ́lẹ̀ tó pa òkú mọ́, òun ni ó bu àṣírí fòkú. Ẹ jẹ́ ká try láti lọ bò mọ́lẹ̀ kí gbogbo nǹkan tó ń tán kó lè máa kó lè lọ́lẹ̀ lẹ̀.
Wo ta ni mọ́lẹ̀?
Ọ̀nkú, ẹ jọ̀ọ́, ibo lẹ ní wọ́n ṣètò àti bò wọ́n mọ́lẹ̀ sí? Aunty, madam, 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 madam.
Long life and prosperity. Hip, hip, hip.
Happy birthday, ma. Mọ́mì, happy birthday o. Èmi àti àwọn àbúrò mi à ń fi àsìkò yìí fún yín ní ẹ̀bùn kékeré yìí láti fi sàmì ọjọ́ bí yín. Ah, fóònù ni o.
Ẹ bó ṣe yórí náà nù.
Ìyá ìbejì.
Ẹ
Fóònù ńlá yìí fún mi.
èyí ò tiẹ̀ tán ní ńlá tó.
Bàbá Ìbejì, Ẹdíọlá, níbo lẹ ti rówó ra fóònù tó tó yìí?
Mọ́mì, ẹ fẹ́ràn dá sí lóhùn.
Ilé ìtóbi.
Gbogbo wa pátápátá la jọ dáwó yẹn láti rà.
In conjunction.
Owó ilé ló kéré jù. 20 naira ló dá ẹ̀.
Ẹ ṣé, ẹ ṣé,
Ìyá àbèjì bẹ̀rẹ̀ ọ̀dà kó ṣe jẹ́ pé gbogbo ẹ̀ náà ẹ̀kún ẹ̀kún náà ní sá. Èyí làdúrà tó ṣe fún ọ.
ẹ ṣé. Ẹ̀yin ọkọ mi, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ ṣé o, ọmọ àṣefẹ́yìn náà o. Lágbára Ọlọ́run ẹ máa rí ṣe o. Ẹ wò ó, bẹ́ẹ̀ ṣe dùn mí nínú lọ́jọ́ òní, ìdùnnú ò ní kúrò nínú ayé gbogbo yín.
Àmín, àmín, àṣẹ. Àmín.
Ẹ ṣé, mo dúpẹ́, mo mọ̀ ọ́ lóore o. Bàbá Ìbejì, ó ṣe ọkọ mi.
Ọ̀kàrẹ̀ yọ̀dà fún ọ, ó jèrè wọn, ó jèrè wọn,
Ẹ ṣé o, olówó orí mi, ẹ ṣé, ẹ ṣé o,
Bàbá Àbèjì. Ọkọ bàbá Àbèjì.
ẹ ṣé o.
ó jèrè wọn.
Mummy, well deserved.
Ẹ ṣé o.
Ó jẹun gbogbo wọn.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé ọkọ mi, ẹ ṣé, mo dúpẹ́.
Mummy.
Ó yá, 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 ìbejì.
Ẹ̀yin ọmọ mi dáadáa, ẹ kárí, ẹ ṣoríire,
Ẹ ṣé ọkọ mi.
Daddy, daddy.
ẹ ṣoríire, ẹ̀yin lẹ́ mọ̀, ẹ̀yin lẹ́ mọ̀, ẹ̀yin lẹ́.
Ọkọ bàbá
Ẹ mọ́mí, ṣe wá rí o, èyí tẹ̀ ń wò yìí kékeré ni o. A wá ṣe ìlérí fún yín pé lọ́dọọdún lọ́jọ́ ìbí ẹ̀yin àti dádì, a máa máa múnú yín dùn ni, a máa máa yà yín lẹ́nu ni.
Tí in conjunction táwa ṣe yìí kọ́ o, ìyẹn kan báyìí ẹ̀bùn kan ni.
Agbára yín á ká, ipa yín á ká, ipa yín á ká o. Lágbára Ọlọ́run ẹni wọ́wọ́ tí o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ibi gíga láyé gbogbo yín o.
Bẹ́ẹ̀ ṣe fi mọ́tò ṣe ọjọ́ ìbí fún wa, ẹ mọ̀ fi lé kíkọ́ sọ ọjọ́ ìbí fún wa.
Àmín, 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 àmín. Ọlọ́run á sìn yín lọ.
Ọ̀dà ìyá àbèjì.
Lágbára Ọlọ́run, ẹ bójú rere rẹ̀ pàdé.
Àmín, àmín,
Àdéhùn tó ṣe fún yín ò ní yí padà lágbára Ọlọ́run.
àmín.
Bàbá Ìbejì, ẹ wá máa rọra lójú ọ̀nà.
Ṣé mo á jẹ́ bí ọmọdé ni?
Irọ́, ẹ mọ̀ pé inú ẹni ìdùn ká pa mọ́ra. Inú yín lè dùn jù nísìkẹ́ mọ́ sáré, mọ́ sáré o. Ẹ dákun.
Ọmọ pé mi sáré gan tẹ́lẹ̀. Èmi sáré.
Ẹ rọra o, ẹ rọra o, ẹ rọra o.
Ọ̀fẹ́. Ọ̀fẹ́ fún.
Ọlọ́run aṣọ yín lọ, ṣọ́ yín bọ̀.
Àmín, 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 àmín.
Ìròyìn ayọ̀ lẹ máa mú wálé lágbára Ọlọ́run. Ẹ ṣeun. Ẹ ti dáhùn. Ẹ mọ̀ pẹ́ o. Ẹ kẹ̀dẹ̀ bá ń kí wọn náà o.
Ọ̀hún ni pé ọ̀hún ni pípẹ́ wà o.
Kò ní pẹ́, kò ní pẹ́. Ọlọ́run àti tẹ́lẹ̀ dè yín lọ́hùn.
Àmín, àmín. Ọ̀dà múlẹ̀ lọ́wọ́.
Ó dáa, ó dáa, kò burú. Ẹ rọra o, ẹ rọra o.
Ó jàre.
Ibi mo lúgọ sí apá ọ̀tún Elédùmarè ni. Òun lálábò mi, wọn lẹ́ni kankan. Mo ní ààyè àkámọ́ra. Ààyè àkámọ́ra. Ààyè o, ààyè tó tó. Ààyè àkámọ́ra. Ọlọ́run tó kọjá agbára mi. Wọ́n dórí àgbàkodò, ó jẹ́ mi lọ, ò lè dàgbé. Ìṣòro tí ó borí mi n ò fẹ́.
Màámi, màámi,
Àdánwò tí ó
gbogbo bẹ́ẹ̀ ṣe ń feel ni mo understand. Tí bá sọ pé kò yé mi, irọ́ ni mo pa. Màmí á má túbọ̀ máa gbàdúrà ni. Kẹ́yìn náà dẹ̀ kún fàdúrà. Kẹ́ kún fàdúrà gidi.
Ògúnkún gbà á. Ọlọ́run ní kẹ́ bá mi bẹ̀, ẹ bá mi bọ́ lọ sọ̀rọ̀, ẹ bá mi bá sọ̀rọ̀ kó ṣàánú mi, kó gbàgbé ẹ̀bẹ̀ mi, kó ṣàánú mi. Lè pọ̀.
Lágbára Ọlọ́run, Ọlọ́run á gbàdúrà yín. Ẹ sì ní fojú sunkún ọmọ mọ́.
Àmín o,
Ẹ ní fọwọ́ yín gbọ́mọ sí.
àmín o, àmín o.
Lágbára Ọlọ́run, àwa tó kù, a máa bá yín dalẹ̀. Bá mi talẹ̀ lọ́lọ́run máa ṣe wá fún yín. Ẹ yé sunkún mọ́.
Ó ṣe, ó ṣe, kò ṣe sóyè náà ló máa rí lágbára Ọlọ́run.
Àmín.
Èyí tó kù bá mi kalẹ̀ lè máa jẹ́ fún mi.
Àmín ma.
Mi ò tún fọwọ́ mi gbọ́mọ sí mọ́ láyé mi.
Àmín. Àmín.
Ó ṣe, mi sunkún mọ́, ó yá padà lọ sùn.
Màmí, ẹ má tún
Mi sunkún mọ́, mi sunkún mọ́, mi sunkún mọ́, ó yá lọ sùn.
Kéèkì. Èmi èjì rẹ̀ ò rí là ẹ má ṣe rí mi.
Báwo ni Táíwò?
Fine sir. Mo ti fẹ́ rò tán.
Iṣẹ́?
Yes sir.
Ó máa bá mi ní ibi iṣẹ́ tó bá di bíi 12 máa pè é.
Okay sir.
Lórí ọ̀rọ̀ iṣẹ́ tí mo bá ẹ sọ yẹn, mo ti bẹ̀rẹ̀.
Ah, ẹ ṣé sir, ẹ ṣé, ẹ ṣé gan sir. Ẹ ṣé.
Ìdè kò tọ́pẹ́. So máa pè é tó bá di nǹkan bíi 12. Then lẹ́yìn yẹn, ibì kan tó wà tí èmi àti ẹ tún jọ máa dé.
Okay sir.
Ìyẹn kì í ṣe ọ̀rọ̀ iṣẹ́, ọ̀rọ̀ family ni. Mò ń wá àwọn nǹkan tí mo lè ṣe torí bí gbogbo nǹkan ṣe ń lọ yìí kò dùn mọ́ mi nú.
Sorry.
So máa pè é tó bá máa di 12, okay?
Okay sir. Okay sir.
All right.
Ah. Ó dáhùn sir.
All right now.
Táíwò, ṣé wọ́n ti pè é ni?
Wọ́n ti pè mí o. Nǹkan ní sáré lọ ṣọyàn sílẹ̀ náà.
Hey, wonder shall never end. So, ọmọ yìí tí pè é lọ tí sáré lọ́ṣọ.
Iṣẹ́ náà ló ń yún ẹ̀ tó yẹn. Ọ̀ pẹ̀lẹ́ o, office guy. O lè wait kó náà máa wọ shirt, kó máa lo tie àbí kó máa lọ sí ọ́fíìsì. Ń tán ẹ̀.
So màá kọ́kọ́ dúró dìgbà tó bá pè mí kí ṣe tó máa prepare ara mi. Ẹ o mọ̀ nǹkan tó ń sọ, o mọ̀ pé gbogbo nǹkan lé ayé ló ní stages. Reproduction wà, àwọn stages oríṣiríṣiríṣi. Ọlápá àti kàwé dáadáa máa ní. Olódo òṣì.
Ah, èmi lolódo. Àwọn girlfriends ẹ lolódo. Àwọn concubines tó ń kóra yín kiri, àwọn lolódo. Náà torí ẹ ẹ̀ẹ̀kan ti túnú ẹ̀. Mo ní láti bá
Kẹ́ni Kẹ́ni Kẹ́ni, wọn pé Táíwò ní mi, mo dẹ̀ ṣáájú ẹ̀ délé ayé, bó tiẹ̀ jẹ́ 1 seconds kó máa fi respect mi. Mo bá ẹ ṣeré o, mo bá ẹ ṣeré o, máa pe daddy sí ẹ, máa pe mummy, mo bá ẹ ṣeré o.
ó dẹ̀ ń sanwó dùn lẹ́nu ẹ̀. Ṣé o gbọ́ nǹkan táwọn Yorùbá máa ń sọ ni? Wọ́n máa ní ọmọ Kẹ́hìndé gbẹ̀gbọ́n. Èmi ni mo ní kó wá táyé wò, mo rún ẹ wá ní, so mo jù ẹ lọ, àgbà ẹni mo jẹ́ fún ẹ.
Wọ́n tún ẹ̀, wọ́n tún ẹ̀, wọ́n tún ẹ̀ òde.
Ṣáà ṣe nǹkan tó fẹ́ ṣe.
Àwọn èèyàn gan òṣìṣẹ́ mọ́ sí i.
Lájà mo ti rọkùn òkun ògbẹ́rí. Lájà mo ti rọ̀ṣà ọ̀sà ògbẹ́rí. Lọ́jọ́ mo ti rìn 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 n ò rábùkẹ́ ọ̀kẹ́rẹ́ rí. Èèmọ̀rẹ́.
Ẹ pẹ̀lẹ́ ma, ẹ ma. Ẹ̀yin ni màmá wọn.
Èmi ni.
Okay.
Báwo ni ọkùnrin ṣe jẹ́ sí wọn?
Ẹ̀gbọ́n wọn ni.
Bẹ́ẹ̀ni, àbúrò wọn lèmi.
Ok, ẹ̀yin ẹ jẹ́ n rí yín.
Okay, good.
Ayọ̀, ẹ má rí mo sọ fún yín pé èmi ni mo bí àwọn ọmọ, èmi ni mo bí àwọn méjèèjì.
Ó yé mi, màmá, ẹ ní sùúrù.
Ẹ̀yin tẹ́ bá fẹ́ sọ, ẹ sọ lójú wa bá, ẹ sọ lójú àwa méjèèjì.
Ẹ dókítà, ẹ sọ nǹkan tó bá fẹ́ sọ. Àǹtí mi, ẹ relax, ṣe gbọ́. À ní kò lè já burú.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ká ní pé bí ẹ tètè gbé wọn wá, kò bá má rí bó ṣe rí yìí.
Okay.
Báwo ló ṣe rí?
Báwo ló ṣe rí sà?
Ẹ calm down. We tried our best.
Ẹ jọ̀ọ́, ẹ má tún fún àbúrò ẹ.
We really tried our best. You get?
Okay.
But I'm deeply sorry. I'm deeply sorry. I lose our
Ṣé àǹtí mi, relax, ẹ jọ̀ọ́, ẹ calm down. Doctor, ẹ jẹ́ ká lọ sọ, ẹ jọ̀ọ́, ẹ mi ò lè dá wọn gbé, ẹ jọ̀ọ́, àǹtí mi. Àǹtí mi,
Bọ́ládé.
ẹ̀bẹ̀ ni màá bá yín bẹ̀ ọba dániwáyé, ọba tó máa ń pabidà, tó máa ń sọ bí dire, kí ó bá mi pabidà nínú ayé yín kó sọ dire.
Àmín, àmín, àmín.
Àǹtí mi, ta bá ní káwò dáadáa, lọ́jọ́ mo ti ń rókun kò gbẹ rí o. Ọjọ́ tí a ti bí mi tí mo ti ń ṣàkíyèsí ọ̀sà, mi ò rí kó gbẹ rí. Àǹtí mi, ọjọ́ tí mo ti ń rí ìṣòro ẹ̀dá níwọ̀nba àgbà tèmi náà dáyé, mi ò lérò pé mo ṣàkíyèsí irú ìṣòro bíi ti ń rí àǹtí mi. Ìṣòro tó ń dojúkọ yín ó ga gan débi pé ó kọjá òye mi, ó dẹ̀ mo believe pé mo kéré sí ẹni tó yẹ kó máa bá yín experience irú nǹkan báyìí, because bó ṣe ń ṣẹlẹ̀ sí yẹn tójú mi ń rí, ó ń affect mi. Bí àdúrà tẹ́yìn náà máa ń kọ́ wa láti kékeré pé kójú mi má rí bí, kójú mi má rí bí, èyí tí mo wá ń rí látara yín ó lágbára. Àmọ́ tẹ́yìn náà bá wò dáadáa, ẹ rí i pé ọjọ́ orí mi kéré sí gbogbo àwọn ìṣòro tó ń ṣẹlẹ̀ sí yín, àǹtí mi. Mo gbìyànjú agbára mi láti lè dúró tì yín gẹ́gẹ́ bẹ́yìn náà ṣe dúró tì bàbá mi ńgbà tó wà láyé kó tó di pa ṣaláìsí.
Kọ́lọ́run bá ń forí jì wọ́n.
Àmín. Gbogbo eléyìí ni mo ṣàwárò àǹtí mi. Mo ti wá pinnu lọ́kàn mi, mo ti bá yín gẹ̀ẹ́tì ilé. Bẹ́ẹ̀ ni. So mo kàn fẹ́ yanjú àwọn nǹkan kan tó kù ńbẹ̀ díẹ̀díẹ̀ ni. Ká tó ríjọ́ 5, mo fẹ́ kẹ́ ẹ move síbẹ̀, màá dẹ̀ arrange owó fún yín tẹ́lẹ̀ máa fi pàwọ́dà torí mo rí pé I need privacy. You understand? So tí àwọn kìnìún yẹn bá ń, bó ṣe ń wá yẹn, tẹ́ bá dá wà, ó máa dà. Ó máa dà. So èmi náà lè ráyè concentrate pẹ̀lú ìyàwó mi. Ẹ wá àti ìbímọ, àwa náà ní a lot of things lóríṣiríṣi tó yẹ ká face. So dáadáa tẹ̀ ṣe yẹn ló jẹ́ kí èmi náà rò pé dáadáa ló yẹ kí n fi san fún yín padà. Ṣùgbọ́n ṣe rí bí bá gbé wa pọ̀ ń bí, àǹtí mi, ó ju agbára mi lọ. Because láti ìwọ̀nba àgbà tèmi ti jí ó tá bí mi sáyé, mi ì sure pé mo experience ìṣòro tó ga tó ti yín, àǹtí mi. Mi ì sure, ẹ má bínú. Àmọ́ àǹtí mi, Ó ti dojú ẹ̀. Mi ò sure pé mo lè tẹ̀síwájú mọ́.
Bọ́ládé, ọ̀rọ̀ ẹ yé mi.
Yes, ma. Ah, inú mi dùn pé yẹn ma.
Ṣé o mọ̀ pé ilé ọgbọ́n ni wọ́n ti bí wa?
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀. Bó ṣe sọ, ó yé mi yékéyéké. Ibi tó sọ dé gan, ó yé mi jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣé gan ma.
Ó gbìyànjú. Ó ṣe talájọbí, àjọbí á dẹ̀ gbé ẹ. Ó ṣe.
Àmín o, àǹtí mi.
Kódà ìyàwó ẹ, ọmọlúàbí èèyàn ni.
Bẹ́ẹ̀ni.
Ó ṣe dáadáa, ó ṣe dáadáa.
Bẹ́ẹ̀ni.
Ṣé wàá rí lè tó sọ yìí? Lọ́rọ̀ kan ṣá, mo fẹ́ kí èmi àti Yẹ́misí ká fún yín ní ààyè, àbí?
Ah, no. No, àǹtí mi, kì í ṣe pé kẹ́ fún wa láyè. Mo fẹ́ kẹ́ ní privacy ni.
Ah, ó dà, ó dà, ó dà.
Mo fẹ́ kẹ́ ní privacy ni. Mo gbà ládùúrà pé Yẹmisí yẹn tó kù yẹn, á bá yín talẹ̀ lágbára Ọlọ́run.
Àmín, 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 àmín Ọlọ́run.
Inú mi dùn fún understanding yín, àǹtí mi.
Ah, yeah. Èmi gan ló yẹ ń dúpẹ́. Ó ti ṣe dáadáa. Kò burú. Ó ti yé mi. Ṣé n tó fẹ́ bá mi sọ náà jù bẹ́ẹ̀ lọ?
Ah, kò jù bẹ́ẹ̀ lọ. Tí mo ṣe sọ gan báyìí ara tù mí.
Ó dà, ó dà.
Bẹ́ẹ̀ni.
Ara á tù gbogbo wa.
Àmín.
Ṣé mo lè wọlé?
Ah, bẹ́ẹ̀ni àǹtí mi, bẹ́ẹ̀ni.
Àbí? A lè lọ máa palẹ̀ mọ́ wẹ́rẹ́wẹ́rẹ́.
Bẹ́ẹ̀ni, because mi ṣọ́pọ̀ lè pé 5 days gan. Ká tó rọ̀tún la, yẹ kẹ́ lè move.
O ti bá wa gba ilé yẹn àbí?
Ah, bẹ́ẹ̀ni àǹtí mi, mo ti gbà kí n tó máa sọ fún yín gan.
Ah, ó dà.
Ẹ ṣé ma.
Àti eléyìí tí mo lè fi máa pawọ́dà.
Bẹ́ẹ̀ni.
Ah, tó bá tiẹ̀ tún ṣe yẹn, mo tún yín ẹ̀ láwò. Ó ṣé, ó ṣé ọkọ mi.
Ẹ ṣé gan àǹtí mi. Àǹtí mi, ẹ ṣé gan.
Ó ṣé, ó ṣé, jẹ́ n wọlé. Ó ṣé. A lọ máa palẹ̀ mọ́ wẹ́rẹ́wẹ́rẹ́.
Màmí, ẹ nídìí gbogbo eléyìí tẹ́ ń ṣe yìí. Nǹkan tọ́rọ̀ wa kọ̀ọ̀kan lélẹ́yìí.
Èmi ni Bọ́ládé ń pòwe mọ́. Bọ́ládé ń fi ọgbọ̀ngbọ́n sọ fún mi wípé òru mi ti mú kí n jáde nínú ilé òun. Bẹ́ẹ̀ ni, Bọ́ládé ń lo Yorùbá fún mi. Jẹ́ kí n mọ̀ pé mo níṣòro. Kí n má korí burúkú tèmi, kí n má kóran òun. N tó ń sọ ló ń pa lówe fún mi nìyẹn. Ó yé mi, Yorùbá yé mi. Ah!
Màmí, màmí, ó yẹ kẹ́ mọ̀ pé èèyàn ni bọ̀dá Bọ́ládé. Ọlọ́run nìkan lọ́ba tó lè farada nǹkan tí ẹ̀dá ò lè farada. There is a limit to bí àwa ẹ̀dá ṣe lè take nǹkan. Màmí, Uncle Bọ́ládé try. Wọ́n try gan ni. Ẹ jẹ́ ká yìn wọ́n. Tó bá jẹ́ yìí náà ni, mi ò rò pé lè ṣe kọ́tà nǹkan tó ṣe fún wa.
Ah, mo lè ṣe jù bẹ́ẹ̀ lọ. Mo lè ṣe. Èmi á ro tàtẹ̀yìnwá. Bọ́ládé ò ro tàtẹ̀yìnwá pẹ̀lú mi ni. Mo mọ ohun tí mo ṣe nínú ìgbésí ayé Bọ́ládé nígbà tó wà kékeré. Ẹ̀yìn mi ni mo fi pọ̀n. Mo ṣe kísà nínú ayé tiẹ̀ náà. Mo sìn ìyá ẹ̀. Kò yẹ kí Bọ́ládé ṣe báyìí fún mi. Àmọ́ mo gba àwọn ẹlẹ́ran ara ní gbogbo wọn. Èèyàn ni wá lóòótọ́.
Màmí, ẹ yé stress ara yín. Nǹkan tẹ́ ń ṣe ìkọ́ ló kù nù ọ̀rọ̀ wa. Àgbélébùú tiwa nìyẹn. A ti gbà bẹ́ẹ̀. Nǹkan tí mo rò pé ó kàn lọ́rọ̀ wa ni pé ẹ jẹ́ ká wá ibì kan lọ fi orí wa pamọ́ sí. Bóyá bí orí òkè kan, ká bẹ̀rẹ̀ sí ní gbàdúrà, ká máa fàdúrà jagun. K'Ọlọ́run tiẹ̀ ṣẹ́gun ayé wa yìí. Màmí, mi like gbogbo bẹ́ẹ̀ ṣe ń ronú tẹ̀ ń sunkún tẹ̀ ń sunkún yìí.
Ó dà, mo ti gbọ́. Ó ti ẹ̀ promise, ó ní òun máa fún mi ní owó a máa fi gbalé. Òun á dẹ̀ fún mi lówó díẹ̀ tí màá fi bẹ̀rẹ̀ iṣẹ́. Tó bá tiẹ̀ lè kó yẹn lẹ̀, ó gbìyànjú náà lóòótọ́, gbìyànjú.
Màmí, ẹ ṣe jẹ́ àfi àtowó ilé àti owó business, ẹ jẹ́ ká fi yẹn sẹ́gbẹ̀ẹ́. A ní kẹ́ jẹ́ ká kọ́kọ́ mójútó ọ̀rọ̀ ayé wa, ká gbàdúrà, because at the end of the day, tó bá fún yín ní owó yẹn náà, at the end of the day, kí nǹkan míì tún ṣẹlẹ̀. A ní kẹ́ jẹ́ ká kún fàdúrà.
Ọ̀rọ̀ ló sọ ọ́.
Ìbà rẹ̀ o, ìbà rẹ̀. Ìbà rẹ̀ o, bá mi o.
Màmí, ṣé Ẹ máa dìde kẹ́tì, ẹ máa rọra sẹ́ ohun gbígbóná ìmú díẹ̀, bóra ara yín máa balẹ̀. Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Ó yá, ṣé máa dìde? Ṣé kí n wá help yín? Ẹ pẹ̀lẹ́. Ẹ màmí, èṣù leléyìí o, èṣù gidi ní eléyìí. Ládùn gbogbo ọ̀rọ̀ tá sọ́n bíbá yìí lánàá, tánájọ́ máa lọ orí òkè lénìí. Ewu tí wàá lógún òtútù tara yóò tún yá láàárọ̀ ibà mi, you understand?
Má jẹ́ kẹ́rù bà ẹ́, irọ́ lè ṣùpá. Òtútù lásán ni, ó kàn mú mi wá láti inú náà ni, ó máa lọ. Á fi mí lẹ̀, á fi mí lẹ̀.
Ẹ pẹ̀lẹ́, àbí ṣé kí n lọ bá yín gba ointment wá lọ́wọ́ àǹtí Àríkẹ́?
Má gba nǹkan kan fún mi lọ́wọ́ ẹnì kankan. Má gba nǹkan kan. Tó bá fẹ́ lo nǹkan kan fún mi, wo abẹ́ tẹlifíṣàn bẹ́ẹ̀, ₦200 kan wà bẹ́ẹ̀. Lọ fi ra nǹkan tó bá fẹ́ lò fún mi. Má gba nǹkan fún mi lọ́wọ́ anybody.
Ok, màmí, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́,
Má fi ra nǹkan tó fẹ́ lò fún mi.
ẹ pẹ̀lẹ́, ẹ jẹ́ n sáré lọ rà.
Ọba tí gbogbo ayé péjọ forí balẹ̀ fún. Ọba tó mọ ìparí
Báwo lẹ sọ pé ó ṣe rìn?
Ó rẹ̀ mọ́ sí ẹ̀ díẹ̀ ni.
Okay.
So ó dẹ̀ try láti lọ bá wọn get nǹkan tán lè lò.
Okay.
Bó ṣe di nǹkan tó lọ táàrí nìyẹn.
Okay. Ṣó ti máa ń rí inú ní báyẹn tẹ́lẹ̀?
Àtọ́ ọmọ jẹ́jẹ́ ni, nǹkan tó jẹ́ kí ẹrù máa bá wa náà ni, kò kí ń rìn bẹ́ẹ̀ tẹ́lẹ̀.
Wow. Okay. Ṣé ní address àwọn ọ̀rẹ́ ẹ̀ àbí phone number wọn?
That's the funniest part. Kò lọ́rẹ̀ẹ́ kankan rárá. Ìyá ẹ̀ tó ránṣẹ́ yẹn àti ìyàwó mi, àwọn ni best friend ẹ̀.
Wow.
Yes.
Okay. Ẹ lè máa lọ báyìí. Ṣé bẹ́ẹ̀ tí fi phone number yín sínú information tẹ́ drop?
Of course, yes.
Ẹ má worry, àwa ti bẹ̀rẹ̀ iṣẹ́ tiwa báyìí.
Okay.
So tá a bá ní any information tá a fẹ́ pass across yín, we'll give you a call.
Okay, thank you so much. Ẹ jọ̀ọ́, ẹ bá wa gbìyànjú agbára yín, ẹ jọ̀ọ́.
No wahala, ẹ má worry.
Thank you.
A máa rí.
Bákan náà ni o.
Bákan náà ni.
Wọ́n náà ò rí. Mi ò mọ nǹkan tí mo fẹ́ sọ fún àǹtí.
Bákan náà ni kíni? Bákan náà ni kíni? Bọ́ládé, ọmọ mi dà?
Àǹtí mi, ìgbà tí mo máa dé ọ̀dọ̀ àwọn ọlọ́pàá yẹn, so ẹ mọ̀ ohun tí wọ́n fọkàn mi balẹ̀ pé tí n bá máa débẹ̀ wọ́n á ti mọ̀.
Wọ́n ṣe kí ni?
Àǹtí mi, wọ́n rí.
Mo ti dáná, mo ti dáná, ọmọ ti jẹ gbèsè. Ọmọ Bọ́ládé, ẹ ṣàánú mi.
Wọ́n ṣe Wọ́n náà ṣe máa rí náà ni wọ́n sọ fún mi.
Ọmọ mi. Ọmọ tó kàn lọ́ra nǹkan, lọ́ra nǹkan lọ́tàná. Ẹ gbà mí, ẹ ṣàánú mi. Bọ́ládé, mú mi lọ sọ́dọ̀ àwọn ọlọ́pàá.
Àǹtí mi, ẹ̀ka kò sí nǹkan tẹ́ fẹ́ bá wọn sọ, mo ti bá wọn sọ̀rọ̀.
Mo fẹ́ rá àwọn ọlọ́pàá, mo fẹ́ rí wọn.
Wọ́n ní kí n má rí pé àwọn boys àwọn wà ń ta pọ́n máa rí.
Bọ́ládé, ìhòòhò rẹ̀, ẹ má jẹ́ rí o, ẹ má jẹ́ rí o. A ní mo fẹ́ rá àwọn ọlọ́pàá. Mo wọ́n sílẹ̀kùn.
Màámi, kò sọ̀rọ̀ tẹ́ fẹ́ bá wọn sọ, àǹtí mi.
Mo fẹ́ rí wọn, mo fẹ́ rí wọn, mo lọ́mọ mi wà.
Ah.
Ibo lọ́mọ mi wà, Bọ́ládé, ṣàánú mi, ibo lọ́mọ mi wà. Mú mi dọ́dọ̀ àwọn ọlọ́pàá, èdè tèmi ayé wọn, ayé wọn, ẹ ṣàánú mi. Ẹ ṣe máa má sọ mí sí kólóbó, ẹ má sọ mí sí kólóbó.
Ẹ̀gbọ́n, kí ló ṣẹlẹ̀ bíbá? Kí ló ṣẹlẹ̀?
Nǹkan ńlá kò ṣeé sọ.
Mo ti bọ́ lọ́wọ́ ayé.
Mo kó bẹ́ẹ̀ fún mi dákun.
Kọ́lọ́ ń ṣàánú wa ni o. Kọ́lọ́ ń ṣàánú wa ni o. Fámìlì yìí ni. Ẹni ẹlẹ́ni. Òkú làbí amọ̀lé léyìí o.
Ó sì mí kẹ̀. Ó sì mí kẹ̀. Ọ̀gbẹ́ni kúrò bẹ́ẹ̀ jẹ́ àgbẹ̀, jẹ́ àgbẹ̀, jẹ́ àgbẹ̀. Táwọn kọ̀ọ̀kan máa bá yín lẹ́rù.
Bá bá yín dà ó kókó. Jẹ́ káwọn kókó bá yín bẹ̀. Kí ló fẹ́ pọ́ọ̀sì fún wọn sí? So solution bí ọ̀gbẹ́ni kúrò bẹ́ẹ̀ táwọn kókó bá bá yín bẹ̀. Táwọn kókó bá yín dà ó kókó.
Lọ́wọ́ ayé.
Ìmọ̀kímọ̀ kò máa gbọ́ lọ́jọ́, ètekéte kò lè dúró. Ẹnikẹ́ni tó bá dẹrù ọ̀ràn ni ó forí ara rẹ̀ gbé, torí Olúwa lèmi bá dúró. A kọ́ nípa tí arábìnrin yìí pé àrùnkárùn kì ó súnmọ́ ilé rẹ̀, òun kì ó kúkú òjijì bí kò ṣe yíyẹ. Olúwa Ọlọ́run májẹ̀mú, dá arábìnrin padà. Olúwa dá padà fún wa, dá padà fún wa. Rántí májẹ̀mú rẹ̀ ètò bá arábìnrin dá wípé ọmọ ni ó gbẹ̀yìn rẹ̀. Olúwa dá padà fún wa, dá padà, dá padà, dá padà, dá padà. Olúwa dá arábìnrin padà. Olúwa Ọlọ́run alágbára.
Pásítọ̀, pásítọ̀, ẹ bá mi wò, ẹ bá mi wò, ẹ bá mi wò, ẹ bá mi wò.
Ọlọ́run alágbára, Ọlọ́run alágbára, Olúwa yẹ́misí, Olúwa dá padà, dá padà. Olúwa alágbára, Olúwa ṣá, Olúwa ṣá, Olúwa dá padà, dá padà, dá padà, dá padà, dá padà, dá padà. Jésù, Olúwa dá padà. Agbára o, Olúwa Ọlọ́run alágbára, Olúwa dá sí, Olúwa dá sí, Olúwa dá padà, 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 dá padà. Olúwa dá arábìnrin padà. Olúwa rántí májẹ̀mú rẹ̀ ètò bá arábìnrin yìí dá wípé ọmọ ni yóò gbẹ̀yìn rẹ̀. Olúwa dá padà, Olúwa dá padà, Olúwa dá padà, dá padà, dá padà. Rántí májẹ̀mú rẹ̀, rántí ìlérí rẹ̀ tó sọ fún wa wípé ẹgbẹ̀rún yóò ṣubú ní ọwọ́ rẹ̀ ọ̀tún, ẹgbẹ̀rún yóò ṣubú ní ọwọ́ rẹ̀ òsì, kìkì ojú rẹ̀ ni wọ́n fi rí, nítorí pé búburú kan ò ní ṣubú lù ọ́. Mo gbàdúrà fún ọ lónìí pé gbogbo májẹ̀mú ikú lórí rẹ̀, Olúwa sọ ní à. Ẹ̀mí mímọ́ o, máa ṣe dáhà sintaliabali reseke má ṣanda sataliaba rí má ṣe dáhà sí dáólì má sindalia má ṣe ndededeke má sandalia.
Ẹ jọ̀ọ́, èmi ò mọ ẹni tí mò ń bá sọ̀rọ̀, àmọ́ tó bá jẹ́ ti ìrìnàjò yẹn, ìrìnàjò ò dára rárá o. Nínú ìṣẹ́, ìyà, ẹkún àti ìpayín kékeré mo ti lò.
Nítorí pé a ti kọ́ wípé òun kì yóò kíkú kíkú kan bí kò ṣe yíyè, àti wípé òkú ọjọ́ mẹ́rin Lázárù, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ó rí àánú gbà, ó di alààyè padà. Ṣùgbọ́n ẹ̀mí mímọ́, tí ẹ bá wò dáadáa, ẹ rí pé arábìnrin Yẹ́misí kò yẹ kí ó kú, nítorí pé òun nìkan ló ṣẹ́kù nínú àwọn ìyá rẹ̀. Òun ló yẹ kó jẹ́ bámitálẹ́ fún ìyá rẹ̀. Nítorí ìdí èyí, kò yẹ kó kú rárá.
Hello, hello, ṣé ń gbọ́ mi? Mo ti wú níbi tí mo rì sí o, mo sì ti ń mú bọ̀ o. Ẹ dákun torí tẹlẹ́dùà, ṣé rí bó ti wà yá tákéré ìyọ́dún ní àdàbà wó gbùrùgbùrù ó wú nílé alájàalẹ̀ ni o. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, inú ilẹ̀ gan lèmi gan rí sí. Ṣé rí ibikíbi tẹ́ ẹ bá fẹ́ rí sí, ẹ rí i dájú pé kò ń ṣe ibi tí wọ́n ti ń sọ̀rọ̀ òdì o, nítorí bó ti wà yìí, abetí lu kára bí ajere ni o. Wọn ò gbọ́dọ̀ sọ̀rọ̀ òdì níbi tẹ́ ẹ bá ti rí sí o. Ọ̀rọ̀ gidi, ọ̀rọ̀ rere ni wọ́n gbọ́dọ̀ máa sọ o. Ẹ ó dà, ó dà, máa kàn yín lára, máa kàn yín lára.
Lórí burúkú ni ẹ, máa lọ, máa lọ fún ẹ.
A máa lọ, máa lọ, a máa lọ. Owó ẹ ti mú mi nulẹ̀ o kú mọ́ná dá o mọ́ná dá o mọ̀ ẹ̀fọ́ wò ẹlẹ́jọ́.
Olórí burúkú ni ẹ, olórí burúkú ni ẹ. Adúrú ìyà tí mo bẹ́ẹ̀ jẹ́, ẹlẹ́dàá mi á bí ẹ, ẹlẹ́dàá mi á bí ẹ. O ti wí contract yẹn àbí?
Bó o ṣẹ̀fọ́ àánú mi nú bó ẹni tí nǹkan tó bá ṣe báyìí ó máa iyọ̀ máa já ní ìwọ mi ò lè fẹ́ mọ́.
Olórí burúkú ni ẹ, mo máa lọ fún ẹ, mo máa lọ fún ẹ. O ti gba contract àbí? Ó ti di pé mi ìmọ̀ ṣe mọ́ ẹ, ó ti di pé mi ìmọ̀ ṣe mọ́. O ti gba contract nsìn, tálíkà.
Madam, madam, ẹ ní sùúrù, ẹ rárá máa ṣe pé kí ló dé ẹ tí ẹ̀rọ tọmọ kékeré yìí.
Contract tó gbà yẹn wàá máa lé ní òní bá. Ẹ wò, ẹ filẹ̀, ó ṣẹ̀ṣẹ̀ gba contract ni. Tó o ti gba contract nsìn yìí, ó ti di pé kí n máa lọ. Olórí burúkú tálíkà. Agbára lọ, ọmọ lè ọmọ nínú ilé kó lọ sọ ọmọ mi lọ.
Madam, madam, ẹ má ṣe pé. Madam, ẹ ní sùúrù, ẹ ní madam, ẹ ti ẹ ní sùúrù, ẹ sà, ẹ mọ́rú áńgẹ́lì tó ń kọjá lásìkò tẹ̀ ń ṣe pé yìí.
Ní áńgẹ́lì wo ló kọjá lásìkò tí mo ṣe pé áńgẹ́lì tó kọjá kó bá mi fàṣẹ sí i.
Ajé ń bá yín ké wọlé, má ṣe pé mọ́sẹ̀.
Ẹrù wọnú kíkọ́ wọlé tí mo bá fi lè kó ẹrù wọnú ilé yìí, kẹ́mi náà kí n má jèrè àwọn ọmọ mi.
Bó ṣe máa ń ṣe pé ilé yẹn sílẹ̀ ẹjọ́ máa lọ.
Ó ti yé mi.
Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ Àánú ṣògo lórí ìdájọ́. Ìyá rẹ̀ lè ṣìwà wù lóòótọ́. Ṣùgbọ́n bí àánú bá dé, àṣìṣe ẹ̀dá máa ń parẹ́ ni. Mo fẹ́ kí ẹ yọ̀ǹda Yẹ́misí fún mi. Ẹ̀mí mímọ́. Arábìnrin ìyá ọmọ yìí, olùfọkànsìn ni. Bó tilẹ̀ jẹ́ pé ó ṣe àṣìṣe, ó ṣe ahọ́n rẹ̀ lò. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ kò fi òpó Ọlọ́run lẹ̀ rí. Bí gbogbo ọmọ rẹ̀ bá wá parun lójú ẹ̀mí rẹ̀, àwọn aláìgbàgbọ́ á béèrè pé Ọlọ́run rẹ̀ dà. Wọ́n á sọ̀rọ̀ òdì sí orúkọ Olúwa látara pé ó ń sìn ọ́. Nítorí ìdí èyí, ẹ jẹ́ kí àánú ṣògo lórí ìdájọ́. Kí arábìnrin di alààyè padà. Kí aláìgbàgbọ́ kí wọ́n bá lè ti ara ẹbí rẹ̀ yin Ọlọ́run lógo. Kí wọ́n bá lè dúpẹ́, kí wọ́n bá lè gbàgbọ́ sí. Kí àwọn aláìgbàgbọ́ kí wọ́n lè gbàgbọ́ wípé Ọlọ́run tí à ń sìn alààyè ni, kì í ṣe òkú. Ẹ̀mí mímọ́ ṣeun, mo dúpẹ́ Olúwa. Tẹ̀lé mi ká lọ.
Wọ́n kì í ṣe òkú mọ́, tẹ̀lé mi.
Alágbára gíga o, Olúwa jẹ́ kí májẹ̀mú rẹ̀ ṣẹ. Ó ti lajú. Hallelujah, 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 ah, hallelujah, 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 hallelujah. Olúwo ṣé o, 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 Olúwo ṣé o. Ó ti lajú, ó ti lajú. Ẹ fi ọpẹ́ fún Olúwa nítorí tí ó ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Ẹ fi ọpẹ́ fún Ọlọ́run àwọn ọlọ́run nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn olúwa nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Fún òun nìkan tó ń ṣiṣẹ́ ìyanu ńlá. Lára iṣẹ́ ìyanu ńlá tí Olúwa ṣe, òun ló fa ìjókòó ayọ̀ yìí. Nítorí pé tí Ọlọ́run bá ti ṣèlérí, tó bá ṣe àdéhùn, ìlérí rẹ̀ kò kí ń dalẹ̀ májẹ̀mú, ó máa mú kí ìlérí rẹ̀ ṣẹ. Òun ló bá yín dá májẹ̀mú wípé ọmọ rere ló máa gbẹ̀yìn yín, èyí tó máa sanjọ́ fún yín, tó máa sànyà fún yín, tó máa tún ṣe ọ̀yẹ́ fún yín ní ọjọ́ alẹ́. So májẹ̀mú tí Ọlọ́run bá yín dá yẹn, òun ló fà tí arábìnrin wa fi di alààyè padà. Nítorí pé Ọlọ́run ò kí ń da májẹ̀mú, kò kí ń dalẹ̀ májẹ̀mú rẹ̀. Mo gbàdúrà wípé májẹ̀mú Ọlọ́run lórí ẹnì kọ̀ọ̀kan wa kò ní yẹ̀. Ṣùgbọ́n ọmọ mi, ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ yìí, ẹ̀kọ́ méjì ni Olúwa fẹ́ kọ́ yín bẹ̀. Ẹ̀kọ́ àkọ́kọ́ ń bẹ̀ ni kí a mọ bí a ti ń fi ọpẹ́ fún Olúwa. Nítorí pé lẹ́yìn gbogbo ìṣẹ̀lẹ̀ aburú tó ṣẹlẹ̀ yìí, àyè ọpẹ́ yọ. Ṣé wá rí ẹ̀kọ́ ẹlẹ́ẹ̀kejì tó tóbi jù, òun ni kí a mọ bí a ti ń lo ahọ́n wa. Ìyẹn ẹ̀kọ́ lórí àṣìlò ahọ́n. Ìwé mímọ́ gan sọ wípé ahọ́n jẹ́ ẹ̀yà tó kéré nínú ara, ṣùgbọ́n tí ń fi iná ba gbogbo ara jẹ́. Tó bá kiná ba ara báyìí, á bàjẹ́. Ẹlòmíì ẹnu ẹ̀ lásán òun ló sọ dèrò ẹ̀wọ̀n. Ẹnu ẹlòmíì òun ló jẹ́ kí ẹ̀mí rẹ̀ kúrú. Ní eléyìí tí ẹ̀yin náà ṣì lò tó fa ogun, tó fa ìdààmú, tó fa wàhálà sínú ayé yín. Ẹ̀rí mọ́mì, tí a bá ń la ìṣòro kọjá tàbí tí a bá ń la ìdààmú kọjá, ẹ jẹ́ kí a mọ bí a ti ń lo ahọ́n wa. Iná tí ahọ́n mọ́mì mú wá sínú ayé wọn, òun ní gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ aburú yẹn. Tí ohunkóhun bá ń ṣẹlẹ̀ sí wa, tí a bá ń la ohunkóhun kọjá, a gbọ́dọ̀ wà kẹ́fù lórí bá a ṣe máa lo ahọ́n wa. Nítorí pé ọ̀rọ̀ lágbára. Bíbélì sọ pé ó gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju orúkọ ti ara ẹ̀ lọ. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé ọ̀rọ̀ tí àwa èèyàn ń sọ, òun ni Ọlọ́run fúnra rẹ̀. Torí pé ẹlòmíì nígbà tí ìnira bá dé tàbí tí nǹkan bá ṣẹlẹ̀ sí, á bẹ̀rẹ̀ sí ní fi ahọ́n rẹ̀ sọ̀rọ̀ òdì. Ẹlòmíì á tún sọ̀rọ̀ òdì débi pé á sọ̀rọ̀ òdì sí Ọlọ́run. Tó jẹ́ pé nígbà tí ìṣòro àti ìdààmú yẹn bá dé, Ọlọ́run yẹn gan ló yẹ kó lọ sábà. Ní èyí tí ẹ̀yin náà sọrú ẹ̀ tó fa ogun. Àmọ́ a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé Ọlọ́run padà ṣẹ́ gbogbo ogun yẹn. Mo gbàdúrà wípé ahọ́n wa kò ní ba ayé wa jẹ́. Ahọ́n wa kò ní da ìrìn àjò wa rú. Ọlọ́run ti ṣẹ́ ogun yìí, kò dẹ̀ ní gbérí mọ́. Ọlọ́run á túbọ̀ dá wọn sí. Wọ́n á dàgbà, wọ́n á dògbò. Ọmọ rere ló máa gbẹ̀yìn yín àti ọmọ ọmọ. Ṣé wá rí, mo fẹ́ mélèé wá bí ìmọ̀ràn ni. Nítorí wípé bí ẹ ṣe lu ahọ́n yẹn gbà yẹn tí Ọlọ́run ti ṣẹ́ ogun yẹn, kò tí ì tán síbẹ̀ o. Ó sì ṣẹ́kù.
So ẹ nílò láti lọ sínú àwẹ̀ ọjọ́ 3 pẹ̀lú àdúrà tó gbóná láti lo ahọ́n kan náà yìí kẹ́ fi rí àwọn ọ̀rọ̀ burúkú tẹ́ ti sọ nígbà yẹn padà. Májẹ̀mú Olúwa fún yín wípé ọmọ máa sin yín, òun ló fà kí àwọn ṣì wà. Ṣùgbọ́n eléyìí tẹ́yin ti fi ahọ́n sọ yẹn, ó dúró gẹ́gẹ́ bí ẹ̀mí ni tó jẹ́ pé yóò máa tẹ̀lé ẹni tó bá jẹ́ ẹ̀jẹ̀ àbí ẹbí yín káàkiri. Ṣùgbọ́n tẹ́ bá ti padà lo ahọ́n yẹn láti fi ré ègún yẹn kúrò, àlàáfíà wá jọba. Ìdùnnú Ọlọ́run á wá padà wá jókòó finally. Àdúrà yẹn á sì gbà lórúkọ Jésù. Mo volunteer ara mi pé anytime tẹ́ bá fẹ́ láti lọ sínú àwẹ̀ yẹn, màá join yín láti gbà. Uncle àti sister mi, tẹ́yin náà bá láǹfààní àti oore ọ̀fẹ́, ẹ jẹ́ ká jọ gbà àwẹ̀ náà. Àdúrà wa sì gbà. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa àti Ọlọ́run wa, Ọlọ́run májẹ̀mú, a gbé ọ̀gá lórí ẹbí yìí. A dúpẹ́ fún oore tẹ́ ẹ ṣe, Olúwa ẹ gbà ọpẹ́ wa. Mo gbàdúrà fún ẹbí yìí wípé aburú ò tún ní kàn yín mọ́. Ogun tí Ọlọ́run ti ṣẹ́ kò ní gbórí mọ́. Olúwa kó súre fún yín. Kára àánú gbà. Jésù Kristi Olúwa wa.
Ayé àkámọ́ra. Ayé àkámọ́ra. Ayé o, ayé tótó. Ayé o, ayé tótó. Ayé àkámọ́ra. Ayé àkámọ́ra. Bẹ́ẹ̀ bá dàgbọ́n ẹ mọ́ ta mí. Ayé bẹ́ẹ̀ bá dòdò ẹ mọ́ gbé mi lọ. Àní bẹ́ẹ̀ bá dàgbọ́n ẹ mọ́ ta mí. Mo ní ayé bẹ́ẹ̀ bá dòdò ẹ má gbé mi lọ. Torí n kò lẹ́nìkan. N kò níyà, n ò fẹ́ dégbò ẹ̀yìn. Ẹni ò níyà kì í dégbò ẹ̀yìn. Ibi mo lúgọ sí apá ọ̀tún Elédùmarè ni. Òun lálábọ̀ mi, wọn lẹ́ni kankan. Mo ní ààyè àkámọ́ra. Ààyè àkámọ́ra. Ààyè o, ààyè tótó. Ààyè àkámọ́ra. Mo róhun tó kọjá agbára mi. Ó dórí àgbàkodò, ó jẹ́ mi lọ, n ò lè dàgbé. Ìṣòro tí ó borí mi n ò fẹ́. Àdánwò tí ó já mi kulẹ̀ mi ò fẹ́, bà mí ò jọ̀wọ́. Gbogbo àdàbà tí kò lè fò, ayé ló tún wọn dá.